Mohbad wanted to throw Liam and Wunmi out of the window because of Canadian visa, a lot of things. And Kudi was saying, Oba, Oba, Sanwo-Olu, even, you'll be arriving at 11 K. So the damn joke was by. Oh gosh. Oh, kíni wọ́n ti ń pè Tinubu, ọ̀rọ̀ yẹn lẹ́yìn o, ẹ wá nǹkan ṣe sí o. Wunmi, please go and get your lawyers and go straight to the police station. So what were they? And Kudi was saying things like this, like Mohbad was talking as if he knew he was going to die. That Mohbad was talking because you will think, wow, this boy is an angel, like premonition and stuff like that. But Spending just said, oh, they were just talking about a visa and a girlfriend in UK, and they said, Wunmi, why is it that you are you fucking a Prime Boy because you are supporting Prime Boy? Just simple things like that. It couldn't be simple things like that that made them contribute almost 10 million for him. You see? So, Spending lied. And Spending from the conversation they had before, from December 5th, I'm going to go back to it now. Spending agreed that there was no fight at the Ikorodu. There was no fight. I'm going to play the December 5th show. And from Kudi's show. Kudi's show. Let's play it. I think it's loading now. I cannot see WhatsApp me because I send it to my WhatsApp, so I will not be looking for it all the time. Okay, and I'm going to start. I start. If you want to play Kudi's show, you have to start from 25 minutes. But Spending started talking, I think she said she spoke to Prime Boy first. Then Spending started talking like around 45.
Was right in your front. He said, yes. I said, can you narrate your own story?
Okay, Spending.
I asked a question. Was there a fight between Mohbad and Prime Boy? He said, no,
That's Spending, no.
nothing like that.
So Mohbad Spending said no fight.
That Prime Boy was walked out of the car. In fact, the security, they joined Mohbad to tell him, go, go, at least they were calming Mohbad down. I said, what happened that caused the fight? And he said, because Mohbad wasn't getting support from
You are being stupid, Sike. Let me mute you. Who is a daft that you are calling a daft here?
Prime Boy.
As young as you are, you think you have common sense?
He was having issue with his wife. So Mohbad was cross with Prime Boy, as in, you be my person, not all this, and you are so he spending just kept quiet because that's the
Idiot. Are you trying to come here and vindicate somebody?
Ignore them, man.
way to handle Mohbad.
They are distractions.
If not, if he too says anything bad, they will tell him, he will tell him to get out of the car. Because they said when Mohbad is angry, it's like a wild, wild lion. He said his anger is
I didn't call anybody a daft, so that's not what I meant by my sentence. I didn't call anybody a daft.
I said, tell me what
I'm not insulting anyone. So if you get the sentence very well, I didn't insult anybody.
he said.
Just mute, mute, mute. I don't care about you or your insult.
Prime Boy was told to leave. They were now going. Mind you, the question we are asking now, I'm not the only one. So that you don't think only you can hear everything. He said he heard it clearly. You know, I will just say one part. He said, all apart from some things I won't say. He said, I won't say all. Torí kò dáa. He said they gave Mohbad visa. He said the visa they gave him included But it was about that after Prime Boy left,
Sorry, you can go ahead.
Why do you mute my comment section now? I would like to be in the comment section. I don't know why I'm being muted. Hello, can somebody hear me? Hello, please. I don't know why I'm being muted. I would like to be in the comment section. Why? Can you hear me? Hello.
I think there's technical problem going on here. They didn't mute you intentionally.
Aries, you can go ahead. Are you there, Aries? Maybe she got a call, but usually it goes to that little coffee cup when someone gets a call. I don't know what happened.
all what he was saying, he said them to us.
Yeah, what?
Let me rewind it.
Saying.
Let me rewind it. CK, please stop talking.
After Mo Prime Boy was told to leave, they were now going.
Stop talking, CK. I will block you. Stop talking.
Mind you, the question we are asking now, I'm not the only one. So that you don't think only you hear everything. He said he heard it clearly. You know, I will just say one part. He said, all apart from some things I will say. He said, I won't say all. Torí kò dáa. He said they gave Mohbad visa. He said the visa they gave him includes Liam. I said, "Are you sure?" He said he didn't understand, but it was about visa. And that after Prime Boy left this, they told him to go. Mohbad came back to the car and he and Wunmi started fighting. He said the driver knows about it. He said the car that broke before Mohbad came back into the car after they walked this person away. He said Mohbad was wearing a ring, a big ring. That Mohbad used his fist to crack the window. That by then Mohbad Prime Boy was no more. He has gone, they walked him away. He was saying fuck. He said he was mentioning fuck to Wunmi. Then he put his hand, this hand, he used it to hit the drive, the side he was sitting, the back. You know the small window, SUV, not the main two window. You know that small window at the back. He said that master, they should call the driver, the car cracked. He used his feet and the car. And that all what he was saying, he said them to me, us. Everything Mohbad was saying. That it was the security and everybody that begged him. And when he entered the car, he started fighting with Wunmi. But the driver was shouting that, ah, ah, why? That the driver was saying, "Ṣé fẹ́ kó bá mi ni?" That even when they tried to stop them, but he was holding Liam. The driver was the one talking, and Wunmi and Mohbad were fighting. He said fighting. They were fighting in the car. He said that as they were fighting, they got to Ebute Bridge. Mohbad then said he wants to throw Wunmi out of the car. Ah, that was when my brain Was when at Ebute, when they got to Ebute Bridge, Ebute Metta Bridge, that Mohbad and Wunmi were
And we all remember that Baba Mohbad, way back in December, January, he kept saying that why did his son want to throw Wunmi and Mohbad away?
fighting. Who is this?
Why does he want to throw the baby and the mother away? So and Prime Boy,
Yes, yes. He was saying that a lot, Baba Mohbad. Yeah.
yeah, Baba Mohbad was saying that, and Prime Boy told us yesterday, okay, when Prime Boy was tackling Spending, Prime Boy said he was the one that told Baba Mohbad. He was the one that told Baba Mohbad because Spending told him in the cell, and he told Spending, so you have this much information you are holding is that me, I'm going to tell Baba Mohbad. And as soon as Baba Mohbad came, he told Baba Mohbad the truth that this is what happened.
Sorry.
That this is
Sorry, please.
Who is saying sorry?
Yeye Kudi is. You're still playing it.
Oh, okay.
Understand?
Okay. I was saying sorry. And I thought I muted it. This one was Anyway, you remember that Baba Mohbad kept saying it. In fact, he told me too that that is the only child Mohbad introduced to him. Why on earth will he want to throw the child and the baby away on the third mainland bridge or at Ebute? But not knowing, and he never told me or us who told him. Until yesterday, Prime Boy said Spending told him, he told Spending to tell everybody. Spending said no.
So he said Mohbad, even the car hire service man, I think you know the car is car hire.
I didn't touch it though. My phone just started talking by itself.
He was he
You know, that Spending told Prime Boy, Prime Boy now told Baba Mohbad. That's why Baba Mohbad kept saying it, kept saying it, and kept saying it. And he told them, he told this Kudi and Co. He also told them when Kudi did a show and said, I spoke with Spending, I spoke with Prime Boy, and I spoke with the nurse. So Kudi is now telling us the conversation she and some group of people, which is Moses, I believe Westo, Bossman and herself, and maybe Ryan, Catherine, maybe they had a conversation. So that's what Kudi is telling. If you see the way Kudi was saying that, the Spending said a lot of things. In fact, Oba, Sanwo-Olu, then Tinubu, you guys must give Mohbad justice. So in fact, Mohbad will not rest in peace. You will hear it. It's just that it's long. Mohbad will not rest in peace until he gets justice. Based on what she heard from Spending. But Spending just came yesterday to tell us that it's because of a girlfriend in UK, and Mohbad was angry that how come you always support Prime Boy, and also because he borrows Mama Wunmi money and Mama Wunmi doesn't pay him back. I mean, those ones are just so flimsy. Flimsy. Let's continue.
He was saying, come and down, okay. What you know, is a car hire service, you know. I think I've been saying text.
So he said they were fighting on the
So he said the man was saying,
They were fighting on the third mainland bridge or Ebute, that the car hire was like, ha, Emma Darons, don't cause trouble, don't put me in trouble, don't put me in trouble. You guys should stop. That the man actually stopped. He made a stop on the bridge on their way back to Lekki without Prime Boy in the car. And as you heard, there was no hitting of the car when Prime Boy was there. He did not even witness it. And the Prime Boy said it again yesterday that he did not witness it, not when he was there. And did you hear that he hit the car with his fist, but he had on a ring? Okay.
Àní, what as in, what's on, what can what's that you want to throw? But that there were some things Mohbad was saying, and he mentioned.
I'm not the only one that heard it. It's not something I will say until I think it is time Wunmi and her family, they face Spending and they face Naira, what's his name? This boy Spending. It was from Mohbad's mouth. Everything they said he was saying. Oh, Paul, I wouldn't want to say it online. I want to keep it for Sanwo-Olu, Falana, Spending, Wunmi, Prime Boy too, because he heard some.
So what were those things that Kudi was saying? Sanwo-Olu, Falana, Wunmi, you guys need to go and confess. Wunmi needs to go and confess to Falana and Sanwo-Olu. Is it because Wunmi's mom was borrowing money from Mohbad? That's nonsense. That does not warrant all of that. So there were some deeper things that Spending is not telling us. Deeper things. Let's continue. You will stay here a lot.
But it's a lot for me to spill. Ó pọ̀ gan. There are some people implicated in it. I wouldn't want to spill too much. My heart is broken. He said that they fought in the car and at a point, these were Mohbad's words. And he threatened in the car that he would throw Wunmi and Liam. And he said some things too on the bridge, Ebute Metta Bridge, on the way home after they've left the concert. And he kept saying some things. The Spending was mentioning those things. They are too much for me as a mother to say it. I'm sorry. I heard too much today. In fact, as I was hitting my hand on the table, I broke my nail. And I was doing like this, ó pọ̀ fún mi as a mother to say it. Just so that you know, I spoke to them. I then said what happened after that. Like others were asking. He then said when they got home,
Listen to when they got home.
they continued.
You see, when they got home, Spending, Kudi was talking to Spending. Oh. He then said when they got home, they continued. They continued the fight. Yesterday, people that they've been fighting, this boy now told people that when they got home, they were drinking. That we all sat down and we were still continue jollying and drinking. Somebody that already injured himself at the show or wherever.
Imagine how could Spendi start saying those words yesterday?
Hmm?
I didn't even went to that platform. This is nonsense.
Let's listen. Oh, let me go to Buki, the one from yesterday.
Okay, now. So nǹkan kò ṣe Mohbad, o dẹ̀ lóyìn mọtí, àbí?
Ṣùgbọ́n ó dẹ̀ sọ pé ó sì mọtí. Ṣùgbọ́n ìgbà tá a délé.
Now, kí ló dé tó ṣe wá pẹ́? Tó ṣe wá ní kó bá wọn pé nọ́ọ̀sì náà?
Thank you. So did you hear him at 1 1 106 timeline?
Yes, hear that.
Whatever happened, it does not.
I didn't press you. You be quiet.
Spending said Mohbad fights all of them.
Spending said Mohbad fought all of them.
Exactly.
And he said when
Yes.
Is it one of the
they got home, they started continue drinking. How can somebody that has been fighting, that injured himself, will now continue to drink?
hmm.
And he told Kudi, or Kudi was narrating the story, that when they got home, the fight continued. Do you see? I have two phones now, one on Buki, one got home, they continued drinking and having fun. The one on Kudi said when they got home, the fight continued. And I will believe more of the fight continued than they were drinking, because someone that all of those shenanigans happened on the bridge, you wanted to throw out the baby and all of that, the mother, and you fought, you've injured yourself, you'll be aggravated. Somebody has challenged you about having a girlfriend or having a visa, and you just go home and you'll be drinking. Totally.
Not possible. Not tally at all.
Not possible. You will have to get home, and me knowing we women self, my husband, you are cheating on me, and we will not get home. We will continue that fight, yo.
Exactly.
We will continue that fight.
Wendy is lying. I don't want to say the truth.
Women that we like the Lord.
Because you know what killed Mohbad? They all gang up and kill this guy. They all gang up and kill.
So you see that spending light. I'm going to put Lati's on too, but I only have 3 phones here. I'm using 3 phones now. Did you hear what Kudi said? Kudi said when they got home, Spending said the fight continued. That was December 5th, oh, before they contributed money for him to bail him out. Now, yesterday, Spending is now telling us that when they got home, they continued drinking and having fun. How can you be having fun? Someone you said was fighting everybody at Ikorodu. Someone you said hit his hand on the Prado glass and injured himself and was bleeding. You now said when you got home, you were now drinking. It's not true.
Who said Mohbad said, you are looking my hand like this? Do you
It was later. That one was later. He said that one later when Mohbad went up, later, like around 12, he came back down.
Yes. After he slept, that he went to sleep.
And yeah, but they got home around 2 a.m.
And when he wake up, that is when he see what happened.
So for how long did they drink again? And when did Mohbad went to bed? And when did Mohbad now woke up to come and tell you, look at my hand is swollen? Spending lied. Spending is lying. And this, the sister, Yalaja Queen, is covering her, or covering him. She is not for justice. All her mission is to ensure, to obstruct all the justice, to protect Spending.
To protect Spending, not to go down. Not no matter what.
Not to go down. That's why he's doing kurukere, kurukere with Baba.
Yes. Yes.
I put 600 in the GoFundMe. I put 400 in the verses and this and that. And that's why she's been going in, screaming like a mad dog that she is. Let's continue. Which one should we play now? I don't even know. Should we play? Let's play Kudi.
Yes, Kudi.
I said, Mohbad the next day. He said he went out.
Okay. Kudi said, did you see Mohbad the next day? He said, no. He went, he left. He went out. This one, he said, the one he had yesterday, he said he saw Mohbad. Let's play Buki. Hear this.
Ọjọ́ kejì.
You see? Same question. Kudi said, did you see Mohbad? He said, no. He left. He left. He went home. Now, Buki said, did you see Mohbad? He said, yes. Mohbad came to meet me and said, look at my hands. Yeah.
He was only called whilst he was out.
So he was only called while he was out. When he left the house, that was when he was called. That's what Kudi is telling us. I not there, I'm only analyzing these two people. They are blogging. That's all I'm analyzing. I'll be analyzing. I'll be killing me.
Mohbad needs a nurse to come and treat him. Oh, he was not feeling well. And that he has refused to go to the hospital. Okay, what do you want to do? He said they asked him if he has a nurse, and he uses Nurse Feishara. The nurse he normally will use, Mohbad uses. He asked them, have you people called? They said they've called, but that he doesn't know if they called anybody. But that they said Mohbad refused to go to the hospital. He then gave them Nurse Feishara's phone number. On giving them Nurse Feishara's phone number, in fact, He didn't even know there was follow-up or anything. It was Bismi that took the number from where is the DJ. I said, Bismi has already witnessed now in the court of, in the inquest. He said, yeah, the DJ. Remember, Bismi was the one that they told us was cleaning wound. Lifestyle told us was cleaning wound in the morning. If you remember, on Sunday morning, when Lifestyle said on his way out, he saw Bismi cleaning wound and he saw blood.
DJ Bami, not this.
You understand? So I remember, Bismi. I said, okay. He said he doesn't know anything until he just heard that Mohbad is dead. And surprisingly, he said it's his nurse that I Mohbad. I said, okay. He said, okay. Where is the nurse? He asked, I will speak to the nurse. The nurse took him.
So now she was done talking to Spending. She said she requested for the nurse. Let's listen to Spending here.
Ọwọ́ ìtì wò pé a lè ní show again ní ọjọ́ Thursday pé ẹ̀wọ̀n ó ti pé nurse tí wọ́n ti lọ ẹ̀ mú normal personal nurse kò sí around, everybody ti try àti contact.
Nurse,
Èmi lè sọ pé mi ò kì í sí láì wípé jẹ́ ká lọ sí hospital. Nígbà tí ọkọ̀ ẹ̀ má gbà mí.
Now look at this boy. Spending said yesterday that he went to the hospital to go call the nurse in front of Mohbad's house. For the first time, he told us that lie, that he went there to go and call the nurse. That the nurse said no, they should bring him. And when he got home, he told Mohbad, "Mohbad, let's go." And Mohbad said no, that he wants someone that will come to the house. This boy has been listening to a lot of TikTok. He's been coached. Because not even at the CTC or at the inquest, we have requested for the CTC. Hopefully by the end of this week or next week, it should be coming. Not even in the CTC did he mention that he took a walk. He, as in Spending. Spending said he took a walk to the hospital. Now that they've listened to Yomi Fabiyi said that the hospital is just in front of their house. Now he's trying to incorporate that into his testimony now. To say, I walked to the hospital to go and call the nurse, and the nurse said, no, we should bring. Ta ló sọ̀rọ̀?
What happened?
Kí ló dé tí wọ́n máa ń pè yàn tí bá ti pè é?
This nobody has ever said it now.
Fóònù yìí ti bàjẹ́. Quiet, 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 quiet. That phone is malfunctioning now. Are you guys understanding me? Now that Yomi Fabiyi told us that, look at the hospital, a clinic right in front of Mohbad's house. Why didn't they take Mohbad? This story is spreading. It's now telling us he walked there to go and call the nurse to come and treat him at home. The nurse said, bring him. And he came home to tell Mohbad that Mohbad, they want you to come. And Mohbad said no. And this was Monday. So Mohbad now decided to wait all the way to Tuesday for Feyi to come. Please, is there truth in that story?
None of them are true.
It's not true. Look what you say. But as Sunday as yesterday, Prime Boy, you will see. Oh, let's continue with okay.
Something. They are hiding something. Oh God, this call. Hello? Okay. All right, no problem. I'm here waiting for you. Okay, I'll see you soon. Okay, all right, I'm waiting for you. Otherwise, I'll just leave the door open and I'll go home. Okay.
Let's give her a minute. Sounds like she's almost done with her conversation. Or she doesn't know I muted her.
So, ìjọ Monday ni wọ́n wá bẹ̀ kọ́ ẹ̀ ní ìgbà tó ṣé ìjọ Monday náà bá wọn pé náà? Àárọ̀ Monday, he said he saw Mohbad last on Monday morning. I was playing music himself, even though he also told West about 3, 4 months ago that he saw Mohbad last at 9 p.m. on Monday before he went home.
Ó kéde ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ìgbà tí ò fẹ́ bá ti yẹn, ṣé o máa ń lọ sókè ẹ̀ tẹ́lẹ̀ lọ wò ó? O sì wò ó ní yàrá ẹ̀.
Wunmi asked, why didn't you go upstairs to check up on him when you didn't see him after the morning? He responded by saying that since CY Wunmi had the baby, they've been giving them some privacy and they don't usually go to their rooms anymore. That prior to CY having the baby, himself, Spending and Mohbad used to stay together in one room, but since CY gave birth, that CY and Mohbad have been sharing the same room and they give them privacy. So he did not bother going upstairs to see him.
So gbogbo yín ṣe pọ̀ tó nínú ilé yẹn, kò sẹ́ni tó máa ń lọ sínú yàrá wọn. Okay, so ìsàlẹ̀ ló wà tí Mohbad fi wá bẹ́ẹ̀ nísàlẹ̀ pọ́wọ́ yẹn ṣì ń
little swollen, and it wasn't something big, it was a little swollen at 3 p.m. That was 3 p.m. on Monday when Mama Mohbad called and Wunmi was saying, "Ọlọ́run má jẹ́ á rí ikú ọmọ o, Ọlọ́run má jẹ́ á rí ikú ọkọ o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ o, mo ní o, promise ni o, promise ni o." That was when Wunmi called, or Mama Mohbad called, and Wunmi was giving a grave report of Mohbad. How can Spending now said he left at about the same time and Mo was okay? We have to tie everything together. It's not possible, isn't it?
Nǹkan tí mo fi wà involved ni pé ó wá bá mi fún rẹ̀ tó wá bá mi kí n dá sí anything like ó bá fẹ́ treat or anything gbọ́dọ̀ kó mi mọ family mi kí n dá sí business àwọn ìṣúra lọ ṣe entertainment àwọn ìlú record àwọn ìlú studio mi kí n dá sí anything family or something mi mọ just produce this.
Ó ṣe wá pé ìgbà tó rí yẹn, because ẹni tó sọ fún ẹ pé owó ẹ̀ wú, ìwọ ṣe pé ìgbà tó rí.
Ọdún tó ti sọ fún mi yẹn, àpò ti lọ sókè padà, àwọn àti àwọn àbí àti lọ sí Ìbàdàn, àti lọ sí àwọn ọ̀ṣun lókè àti wọn ẹ̀ tó máa tó àti nọ́ọ̀sì ní orí báyìí ní ọ̀dà àti nọ́ọ̀sì ní ọ̀dà jáde síta àti wọn ẹ̀ tí tó máa wálé wá.
No. Tolani SB, Tolani, no. Mo's mom called on Monday. According to the interview they had with her, she said she called on Monday. In fact, when Karimo was still Karimo, Karimo said that when they left the show, they were supposed to lodge into a hotel at Ikorodu because they were supposed to go and equip Mama Mohbad's shop. So Mama Mohbad kò ṣí Monday mú fún Tuesday. Mama Mohbad was very precise about Monday because after Mama Mohbad said she left on Saturday because she needed to go to church. And on Monday, after their show, they were supposed to lodge in the hotel at Ikorodu so that they can equip her shop. And she actually called from her shop, the new shop that Mohbad acquired for him. She even went as far as telling us when they interviewed him that or her that the Onjo shop yẹn, when she got there, she saw that it was leaking some drainage. So she did not twist it. She did not twist it. I'm not the one twisting. If I have it, we can play it. If we do this on Papariano, Papariano will play it. Mama Mohbad said ní ọjọ́ Monday, mo pè ní 9, mo pè ní 12, mo pè ní 3. Yes. Yes, Tolani, you can come up so we can clarify it. On the show that I think it was MFM that did it with Mama Mohbad, she said on Monday, and Karimo herself said that when they were coming from the show, the plan was for them to lodge somewhere at Ikorodu because they were supposed to go and equip Mama Mohbad's show. They were supposed to go and equip Mama Mohbad's shop. Because I remember now asking a question, but they told you since Monday 3 p.m. that Ọlọ́run má jẹ́ n rí ikú ọkọ o, Ọlọ́run má jẹ́ n rí ikú ọmọ o. Why did you now wait till Tuesday before going? So it's not me that is twisting it. I'm only analyzing. I'm not adding or subtracting. I can go and look for the video. Mama Mohbad's interview.
So bàbá yìí bàbá yìí kò tó ọ̀sẹ̀ mi sọ̀rọ̀ bí
Ah, Papariano has it.
Òkè àwọn ṣáà náà pé kò gbé fóònù. Gbogbo yẹn ẹ̀jẹ̀ ó pé ẹ lọ wò lókè, I don't know. Ẹ gbìyànjú ẹ gbọ́ kò gbé fóònù.
Mi kọ́ ẹ̀ ní ìkọ́ mo bá sọ̀rọ̀ ní ìbá sọ̀rọ̀ nígbà tó bá mi sọ̀rọ̀ èmi tó pọ̀ Mo bá nígbà ìbòdì jà lólè. Àti ní club náà ní ṣọ́ mo sọ pé mo ń ta mo ń bá ìbòdì jà mọ́ tó tí ò bẹ́ẹ̀ kò lọ́nà tí ọ̀dọ́ àti sọ pé má bàa bá ìbòdì jà. Bí mo sọ pé ó ń ta àti ó ń jíjẹ everybody yẹn ní ṣòwò ṣe lólè mo ṣe ìmọ̀ àtọ́ bá lólè ní
Okay, jẹ́ kí n bí ẹnì kankan, jẹ́ kí n bí ẹnì kankan. Ṣé ìwọ ṣo ever bá Bossman àtàwọn mẹ́ta kan sọ̀rọ̀ lórí fóònù nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kó fẹ́ jọmọ sínú omi? Ṣo bá anybody sọ?
Ọmọ ẹgbẹ́ ìbọn nìkan mo sọ fún mi pé wọ́n jà ní mọ́tò sí wàá drop ọmọ sórí iṣẹ́ mo gbé wọn dání mo sọ fún ẹ sórí safety ní kó nà mí sọ fún ẹjọ́ sínú mọ́tò sí wàá òkè ń pa níyà ó drop níyà sórí iṣẹ́ wọ́n lẹ̀ wọ́n lọ ọmọ yẹn mo gbé ọmọ yẹn
Ó lè gbé ọmọ yẹn.
Ṣé mo tún mo ní ṣé mo tún ṣe fọ́ọ̀tù mo gbé ọmọ dání báyìí pé wọ́n ṣe wọ́n lè ṣe wọ́n bá wọ́n àwọn méjì ọ̀kẹ́ ọmọ wọn ṣe pé wọ́n jọ wọn sórí iṣẹ́.
But from what Kudi said, she said, oh, he didn't tell anybody that they wanted to throw the baby away. But from what Kudi said,
Yes. In your statement, yes.
From what Kudi said,
Whatever happened, he doesn't know. I said, did you see Mohbad the next day? He said he went out.
Did you see nobody the next day? He said he went out. This one,
I'm not the only one. So that you don't think only you can hear everything. He said he heard it clearly. You know, I will just say one part. He said, all apart from some things I won't say. He said, I won't say all. Torí kò dáa. He said they gave Mohbad visa. He said the visa they gave him includes Liam. I said, are you sure? He said he didn't understand, but it was about visa. And that after Prime Boy left they told him to go. Mohbad came back to the car and he and Wunmi started fighting. He said the driver knows about it. He said the car that broke before Mohbad came back into the car after they walked this person away, he said Mohbad was wearing a ring, a big ring, that Mohbad used his fist to crack the window. That by then Mohbad, Prime Boy was no more. He has gone. They've walked him away. He was saying fuck. He said he was mentioning fuck to Wunmi. Then he put his hand, this hand, he used it to hit the drive, the side he was sitting, the back. You know the small window, SUV, not the main two window. You know that small window at the back. He said that man's car, they should call the driver. The car cracked. He used his feet and the car. And that all what he was saying, he said them to us. Everything Mohbad was saying. That it was the security and everybody that begged him. And when he entered the car, he started fighting with Wunmi. But the driver was shouting that, why? That the driver was saying, "Ṣé fẹ́ kó bá mi ni?" That even when they tried to stop them, but he was holding Liam. The driver was the one talking, and Wunmi and Mohbad were fighting. He said fighting. They were fighting in the car.
And that we endorse that fighting, probably we endorse why and where Wunmi sustained and not injury, but you will know that she had a little bump on her head when she went to the burial. Even when Iyabo Ojo went to greet her at home, Wunmi had both of her hands on her chest, even when they were trying to give her a hug. If you see the way she was trying to give Iyabo Ojo a hug, with two of her hands on her waist. I mean, if you want to give somebody, you spread your arms to hug someone. She did not even remove her hands from her waist. Probably she has some injuries on her knuckles or some stuff like that. I don't know. But that all of those behaviors, we endorse a fight.
that as they were fighting, they got to Ebute Bridge. Mohbad then said he wants to throw Wunmi and Liam out of the car.
Victoria, Victoria, who is earning money? Me or you? Because it cannot be me for sure. It has to be you that you are doing a good job. Otherwise, you shouldn't have. All I'm doing is analyzing stuff we are playing. You shouldn't say they are earning their money. Who wants to pay? Baba Mohbad? Is it Baba Mohbad tí ò rówó jẹ three square meal ló ń pay me, or who is paying me? Or because of lack of how to defend stuff? Come up. You can come up. You have ability to come up. Come up. Let's talk about it, intellectually. Not, oh, they want to earn their money from their paymaster. Who is the paymaster? Who? Baba Mohbad is the paymaster in your dream.
Ah, that was when my brain clicked and said, ah, maybe that is what they told Baba Mohbad. You know, we were abusing Baba Mohbad at one point that where did he hear that they wanted to throw Wunmi and Liam out of the car?
And yesterday, Prime Boy confirmed that he was the one that told Baba Mohbad because Spending told him in detention. So now we know where Baba Mohbad got the message from. Naira Marley, apparently. I don't even know Naira Marley. I don't even know Naira Marley or Naira Marley song. How much more paying me? I don't even know Naira Marley. Who is Naira Marley? Rubbish. Naira Marley kọ́. Dollar Marley ni, kì í ṣe Naira Marley. Dollar Marley.
Where did he hear it? Because I've been thinking, was it during olden days? He said it was when at Ebute, when they got to Ebute Bridge, Ebute Metta Bridge, that
I won't go. I live in America. How much Naira is going to satisfy me? You should look for Dollar Mali, not Naira Mali. Dollar Mali will pay me, not Naira Mali. Naira cannot satisfy me. Ẹnu mi ti fẹ̀. Ẹnu mi ó ti fẹ̀. Naira cannot satisfy me. Dollar Mali. Go and look for someone that will pay me dollar. Mali. Then we'll be talking.
Mohbad and Wunmi were fighting. Who is this? Sorry. I'm sorry, please. You understand? So he said Mohbad, even the car hire service man, I think you know the car is car hire. He was saying, what you know, is a car hire service, I think I've been saying taxi driver. It's a car hire. So he said the man was saying, Ẹ máa gbà mí. What, as in, what's what can I what's that you want to throw? Or that there were some things Mohbad was saying, and he mentioned all those things. I'm not the only one that heard it. It's not something I will say until I think it is time Wunmi and her family, they face spending and they face Naira, what's his name? This boy spending. It was from Mohbad's mouth. Everything they said he was saying. Oh, Paul, I wouldn't want to say it online. I want to keep it for Sanwo-Olu, Falana, spending, Wunmi, Prime Boy too, because he had some. But it's a lot for me to spill. Ó pọ̀ gan. There are some people implicated in it. I wouldn't want to spill too much. My heart is broken. He said that they fought in the car and at a point, these were Mohbad's words.
He attempted, he threatened in the car that he would throw Wunmi and Liam. And he said some things too on the bridge, Ebute Metta Bridge, on the way home after they left the concert.
Tolani, come up.
And he kept saying some things. He just, the Spending was mentioning those things. They are too much for me as a mother to say it. I'm sorry. I heard too much today. In fact, as I was hitting my hand on the table, I broke my nail. And I was doing like this, up of me as a mother to say it. Just so that you know, I spoke to them. I then said what happened after that. Like others were asking. He then said when they got home, he continued. Whatever happened, he doesn't know. I said, did you see Mohbad the next day? He said he went out. He was only called whilst he was out that Mohbad needs a nurse to come and treat him, or he was not feeling well, and that he has refused to go to the hospital. Okay, what do you want to do? He said they asked him if he has a nurse, and he uses Nurse Feyisayo. The nurse he normally will use, Mohbad uses. He asked them, have you people called? They said they've called, but that he doesn't know if they called anybody. But that they said Mohbad refused to go to the hospital. He then gave them Nurse Feyisara's phone number. On giving them Nurse Feyisara's phone number, in fact, he didn't even know there was follow-up or anything. It was Bismi that took the number from where is the DJ. I said, Bismi has already witnessed now in the court of, in the inquest. He said, yeah, the DJ. Remember, Bismi was the one that they told us was cleaning wound. Lifestyle told us was cleaning wound in the morning. If you remember, on Sunday morning, when Lifestyle said on his way out, he saw Bismi cleaning wound and he saw blood. You understand? So I remember, Bismi. I said, okay. He said he doesn't know anything until he just heard that Mohbad is dead. And surprisingly, he said it's his nurse that I Mohbad. I said, okay. He said, okay. Where is the nurse? He asked I will speak to the nurse. The nurse took him. Nurse Feyisara.
So they're going to the nurse now. Let's continue to listen to Bukky.
Kí wọ́n lọ jókòó lé ọmọ lórí orí ọmọ dání.
So ó sọ fún wọn pé wọ́n fẹ́ ju ọmọ sómi.
Kí n sọ fún ọ, mi ẹ̀ bá sọ fún ọ pé ìjọba sọ̀rọ̀ omi báwo ló gbé wọ́n sára ṣílẹ̀kùn ní tó ń dàbí àwọn méjì ní ti bọ́ dání báwo lè jọ wọn sómi àwọn èèyàn ta láti èmi ló ṣe lọ́wọ́ láti kọ́ kan tó láti lè kọ́ lọ kọ́sìmọ̀ òjò ẹ̀kọ́ lóhùn àti dábàá ló ẹ̀ dábàá ló wà bẹ́ẹ̀ náà wọ́n yóò bá ìdábàá sí fóònù àti gíláàsì wà ti fọ́ tó sọ pé mo bá bí gíláàsì fọ́ báwo ṣe máa irú ẹ̀ gíláàsì fọ́ gíláàsì fọ́ pé àṣìwọ̀n àparọ́ ni gíláàsì fọ́ pé ìdábàá yẹn gan kó tó kúrò lọ́dọ̀ mú ní ẹ̀jẹ̀ kejì wọ́n ti tó gbowó tó fi sí gíláàsì yẹn ni bàmí ló ń lọ sí bí ìwé lọ ṣe owó fún ẹ̀ gíláàsì fọ́ lọ́wọ́ pé mo bá gbé kàkà pé wọ́n sọ̀rọ̀ ní ilé ìwé King White láti mú ilé ìwé King White mi ì mọ ẹni tó jẹ́ King White, mi ì mọ King White, mi ì mọ anything.
Ok, jẹ́ ìbẹ̀rẹ̀ kọ́kọ́ lọ́wọ́ ẹ̀.
Tí wọ́n rí àmì náà kẹ́ bá sọ̀rọ̀ kò ní anything ní
Ok, jẹ́ ìbẹ̀rẹ̀ kọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Ìjà tó sọ pé ń jà yẹn, má parọ́ fún mi o. Mo mọ̀ pé wà á ìkọ́kọ́ máa kà sí ẹ létí. Kí ni ìwọ gbọ́ láàrin ìjà tó jà?
Mo sọ ní firstly, wọ́n sọ̀rọ̀ pé mo sọ pé Mọ́tò tó wọ́n lọ́ta láti gbọ́ sọ̀rọ̀ àìkú bẹ́ẹ̀.
Jẹ́ kí n bèrè kọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Jẹ́ kí n bèrè kọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Ṣé Prime Boy àti Mohbad, ṣé wọ́n jà níbi tó ti kọrin?
Ṣé lórí ṣé wọn jà ìfẹ̀yìn àti àmì ṣetán ni wọ́n pariwo wọn jà ní òkú báyìí rẹ̀ fún báyìí fún ọkàn mú bóòlù ni wọ́n jà sí ìtì
Prime Boy ò fọwọ́ kan rárá àbí? Ṣé ìjà tó wá sọ pé ó ṣẹlẹ̀ yẹn, ṣé ìjà tó sọ pé ó jà yẹn, ṣé ìjà tí gbogbo èèyàn tó come together on them ni?
Àwọn èèyàn wà ẹ̀nà, àwọn èèyàn wà bẹ́ẹ̀, àwọn èèyàn ọlọ́pàá wà bẹ́ẹ̀, àwọn tó lọ mú òkú máa jà, òkú máa jà mọ́.
But Prime Boy ò fọwọ́ kan.
Everybody wà bẹ́ẹ̀ náà, everybody wà bẹ́ẹ̀ wá sí mo sọ̀kalẹ̀, orí sọ̀kalẹ̀ ilé prime sọ̀kalẹ̀ tó fi lọ sí other side. Àwọn bí àti prime lọ sí other side yẹn, àbí tó wà ní mọ́tò. Àwọn ẹ̀rẹ́ kò tó ní di mọ́ọ̀mù pé kí mo máa ṣe.
Tó èèyàn kan sọ sí pé wọ́n ní Prime Boy sọ pé gíláàsì ò fọ́, ṣé lóòótọ́ ni?
Ọdún mo sọ náà ni pé kọ́ ìbá ìdáná ẹ̀ sí kò náà kò àwọn àgbà ìgbà tó gbé gíláàsì fọ́ báwa ni màá wí gíláàsì fọ́ ti gíláàsì fọ́. Gíláàsì fọ́ sínú mọ́tò báyìí tó fọ́ sínú ẹlẹ́sìn mọ́tò báyìí tí mo gbé dáhùn dání lẹ́yìn tí afẹ́rẹ́ tó tó wọ ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ bí mo fi aṣọ mi kọ́ bàlẹ̀ àkóso atẹ́gùn wọlé lórí bí tó ń ṣe àbákò ní òbí. So kí ni mo ṣe lómi mọ́ tó lọ sọ pé nǹkan tí mi ṣe tó ń pa ọ́ mọ́.
Náà jẹ́ kí n bí ẹni kankan, ṣé o gbọ́ mi?
Yes, ma.
So nǹkan tó sọ sí ni pé
Ẹ bá mi ṣe tán, ẹjọ́ bọ́sì máa yẹ kí mo sọ fún wọn, ẹjọ́ ẹ máa provide nǹkan tó mẹ́fà wọn fà á, because èmi orúkọ tí wọ́n bá di mo sọ fún wọn pé.
Ìwọ dúró náà, dúró náà, mo fẹ́ bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ àwọn tó ń wò mí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́. Ṣé evidence wà wípé Spending sọ̀rọ̀ CCTV? Ẹ jọ̀ọ́, number one. Then ṣé evidence wà? Because ọmọ yìí, mo sọ fún pé mo pè é níjọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Please stop saying that. When you keep on saying Spending is lying, Spending is going to prison, ẹ tún ti fẹ́ shift ọ̀rọ̀ kúrò lẹ́ni tó jẹ̀bi tó jẹ́ àṣànà orí Spending ẹ ti fẹ́ máa gbé sí. Please be careful what you say. Ẹ bá tún jẹ́ kó gbé nǹkan kúrò lórí ibi tá a lọ, ẹ tún gbé sórí ọmọ yìí. Now, èmi ò mi wá ẹni sùúrù ní sùúrù Spending. I am not here to rubbish anybody. Ṣé ẹ gbọ́? Ọ̀dọ̀ ẹni sọ pé ti play kínní. I'm telling you, many people are looking for content. Ọ̀dọ̀ ẹni sọ pé ti play voice ọmọ yìí. Ṣé wọ́n ti pẹ́ nìyí náà ló bẹ̀rẹ̀ sí ní gbé ẹnìkan wá tó sọ pé ẹ tó sọ̀rọ̀ ọba tó wá mú tó sọ pé òun ò ní evidence? Please, once beaten, twice shy. Ẹ jẹ́ kó mú evidence ibi tí Spending tọ́wọ̀ ẹ ti change rí, please. Because ọ̀dọ̀ ẹgbẹ́ sọ pé ti ní sùúrù, Spending, ní sùúrù. Ẹ wọ́n pé mi ò ní follow nǹkan tí ò dáa. Anybody can do anything for content and money. Ẹni yìí ló ṣe ṣó tó sọ pé ọba gbé mọ́tò wá sí inquest tí ò dẹ̀ sí mọ́tò bẹ́ẹ̀. Ẹni yìí ló ṣe ṣó tó gbé ẹnìkan wá tó sọ pé ọba wá ń gbọ́ ìgbà wọn. Abẹ́ẹ̀gbọ́n mi tó ní ọba ń gbọ́ ìgbà wọn pé tó wá negotiate, ẹ̀ ló máa gbà má sọ̀rọ̀ ọba mọ́. Ìgbà tó wá dé police station, wọ́n sọ pé ẹ it is not make up. Abẹ́ẹ̀gbọ́n mi, ó wá retract statement ẹ̀, please.
Now, what she's trying to say is that Arifa lied. And I actually have the video of Arifa where Arifa was begging the Oba because everything he said about Oba, he lied. And that is what Buki is trying to say here, that it is so difficult for us to believe some of these people because they tell different, different lies at different, different intervals. So it's so difficult. That's what Buki is trying to say, that Arifa lied. Arifa is one that brought this story of we saw Oba's car at the inquest, they saw Oba's car at Mohbad's backyard the night before he passed on. So that's what Buki is trying to say. I think I kind of dozed off for a minute or two. Okay, let's go.
Ẹ bá tètè máa gbàgbé nǹkan. Ẹni kan fún wa evidence. Ẹni kan fún wa evidence. Because
Difficult to believe is because they just moved into this house. It's a brand new home. According to what we were told, they say it's a brand new home, a home you just moved into, less than 6 months, and the railing is broken already. Was it broken prior to moving in, or after they moved in? That was when they broke the rails. I don't know. I think we need to confirm with Baba Mohbad. Or, of course, we know that Prime Boy was also there on Saturday, and Prime Boy was there on Sunday. Maybe we can also ask Prime Boy if the rails were broken, we can ask Baba Mohbad. Baba Mohbad was there last on Saturday. So Prime Boy would be a better person to ask because at least Prime Boy was there on Sunday, which is late, newer than or later than Saturday. Because I find it difficult to believe. I don't have anything to compare it with as of now, but I find it so difficult to believe. But also, though, even though I find it difficult to believe, with 15 boys in a house or 13 boys in a house, maybe it was broken prior, but Prime Boy is not, I mean, Spending is not speaking the truth. Even Mama Mo knows the rails were broken which she was lived there. Yeah, of course, Mama Mo will know because she was there after the house was, after Mohbad expired, she was with Wunmi and the rails were already broken there. But with this new latest thing that this guy just said that the rails were broken, I personally, I don't believe Spending. I don't believe Spending is a pathetic liar, ni Spending, pathetic liar. Because you that said you saw Mohbad 9 p.m. with Westo, all of a sudden you have changed it to 3. 3 and 9 are not the same time. If you're saying 7 p.m., 9 p.m., we say, okay, the dark is dark. You don't really know what time. But saying between 2 and 3, you told them on Lati that it was around noon. Then you said, this boy is lying. It's lying.
Tó jẹ́ kí n ṣubú rí ní staircase yẹn, ó ti yọ tẹ́lẹ̀. Ó ti yọ, mi lè parọ́ ẹ̀ kí wọ́n bá wọn sùn. Kí yẹn ti yọ tẹ́lẹ̀ tó pé wọ́n fix ẹ̀ ní, wọ́n fix ẹ̀ kí yẹn ti yọ tẹ́lẹ̀.
But kò kàn, ó ti jóná, ó ti yọ, but kò kán tó yẹn.
Pé kò kán tó yẹ.
Ok, ó ti yẹ wá sí. Ó ti yẹ wá, ó ti ní issue, but kò rí bẹ́ẹ̀ yẹn.
Yes, all of them are lying.
So mo ti get nǹkan tí mo fẹ́ get bẹ́ẹ̀. So o ò lè sọ èyí tó kù. So ó ti ní issue, but kò kán tó yẹn.
Yes, Holistic, thank you.
Àbí?
On Lati, he said between 11 and 12. On Buki, he said 2 and 3. On Westo, he said around 9 p.m. Lale. Even Westo was like 9 a.m. or 9 p.m. To clarify it, he said 9 p.m. This boy is lying. He needs to go to jail. He's lying.
Yes.
Ok, ó ṣe. Ṣé ń gbọ́? Ṣé wọ́n but ìgbà tó ti ní issue yẹn, wọn ò rí bẹ́ẹ̀ àbí?
Yeah.
But kò bàjẹ́ tó yẹn àbí?
Kò bàjẹ́ tó yẹ because ìgbà tí mo kàn fi ẹ̀mọ̀ kí wọ́n ṣe ṣe àwọn ilé ìgbà tó ṣe lè ní tó tí mo ṣe tó ọ̀dọ̀ mi, mo ṣe ra àwọn tí wọ́n ṣe ṣe àwọn kan sí pálọ̀ àwọn tó ṣe àwọn fíìmù yẹn.
Yeah.
Ìjọba ẹ̀dí ni ìjọ kejì bẹ́ẹ̀ ni ló ṣe àwọn.
So it's what he's saying now is that Mo just started furnishing the house when Mo came to visit. Mo went and visited him and saw the way he decorated his house, and Mo also started fixing his house. That I agree with. But for the rails to have been broken in a place they just moved into, I doubt it. I doubt it. And it's my opinion. I doubt it seriously. But if you're saying yes, Mo just started buying some furniture, of course, we all know that Mo was just trying to get his ass back together.
Ẹsẹ̀ bá ṣe mú ló ṣe àwọn yẹn ló ṣe sínú ilé yẹn, ó ṣe fix àwọn kan nílé yẹn.
Ok. Mo fẹ́ bèèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé o ń gbọ́ mi?
Yes, ma'am.
Mo fẹ́ bèèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé nọ́ọ̀sì yìí ò padà sọ fún ẹ nǹkan tó ṣẹlẹ̀? Ṣọlá kó sọ pé wọ́n ti lọ. Nọ́ọ̀sì ṣáà máa pè é pé à má parọ́ fẹ́ni ṣọwọ́n náà ló wà
Cameraman, that is the cameraman. Ó sọ pé wọ́n sọ pé tí mo máa ó bí mo máa rí kò ní fún mò ní injection tó sọ fún òun pé mo máa rí àti injection pé tó ṣe máa ṣe nìyẹn, pé má ti láti injection pé máa dúró sí lórí, ó máa jí padà, pé tí wọ́n sọ fún òun nìyẹn ní tó lè mẹ́rin fún òun pé tó yẹ fún injection tó máa sọ fún òun ìgbẹ́ wáìtì mọ̀ ṣe máa rí àbúṣe máa rí àti abẹ́rẹ́ nìyẹn, pé tí wàá sọ fún òun pé àmì wọn lọ mú kíní mọ̀ sí ìgbà sálẹ̀ wọ́n fi ń kí òun àbí lórí sí lára, pé tó ṣe máa ṣe nìyẹn, tó ṣe máa rí àti injection pé ó wọ́n ti máa lórí sí lára ní àríwá tó balẹ̀ ó ti náà lè sọ fún mi nìyẹn.
Spending, ó dẹ̀ ṣe pé tó máa ṣe gbogbo investigation, ọ̀rọ̀ yóò ní padà wá sí ẹ lórí ṣá.
Àbí tó mo sọ tó mo mọ̀ sọ mi lè pa ọ́ fún mi náà àìsàn mi mọ̀ ilé mi ṣé mo pé
Spending, Spending, wọ́n á yẹ ẹ̀sùn lórí àṣàlà orí yìí màá máa gbé sí i.
Ìyàwó yìí mà.
So bá gbogbo ìgbà tó sọ pé ṣé òun gbọ́ mi, Spending? Yeah?
Ẹ má bínú pé mo come in, I have to say something.
Okay.
Ṣé mo rí ìjà nípa mi ṣe nǹkan tó ṣe láàárọ̀ yìí?
I don't know why this stupid girl interjected.
Ṣé rí?
That is Queen. Queen is trying everything possible to shield Spending. I don't know her interest in this case. Certainly, she is not for justice for Mohbad. I don't know because they one wiru, one wiru. She's not saying that the reason Arifa did what Arifa did is because Arifa collected some certain money from some certain people and they told him to give it to Spending. He didn't give it to Spending 300,000 naira. He only gave Spending 10,000 naira. You can listen to it.
You know why she's protecting friend Spending? I think there's a rumor going on that that Queenie you are talking about, she's a friend to her friend, her sister, her friend is Spendy's sister. She's a friend to a lady that is a cousin to Spendy. So that lady that is a cousin to Spendy is that woman called Queenie or whatever you call her name. So she's somehow related to Spendy family. That's why she's standing against Spendy not to go down. That's why she's going to different platforms, spending money, trying to do all she can to protect Spendy not to go down. Because she knows that Spendy bringing a nurse to come and inject Mohbad, unqualified nurse, there's no way Spendy is going to escape not going to face his own consequences. Spendy cannot escape this issue, no matter how they try to do it. So that lady is, yes, that's why she's interested. She's a friend to Spendy sister. Yeah.
Oh. But when it comes to justice, we don't play sister, sister.
Tickets.
We don't play sister, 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 brother, brother, boyfriend, girlfriend.
And spending on what happened to you.
This is justice. Justice must take its course. So,
Exactly. You can tell from the whole for more than 1 hour.
this one said, Queen, I know you dey small, but if is being set up, blow the plans up hard with them ASAP.
It's more than 1 hour you have been playing up voice messages. Hmm.
Blow the plans you had with them ASAP. Olusne 3 announces Spending's appearance on your platform. We will come here. We will come here is truth. Oh, okay. So Spending is on Olusne's platform. I don't understand.
Okay. Yeah, I don't understand too.
And the fool Muyiwa, I'm reading comments. And the fool Muyiwa brought Queen so close to him. Because Muyiwa No.
Because he doesn't know who he is.
Muyiwa knows who Queen is. Muyiwa is looking for people that will help him kill the case also anyway.
Really? Mm.
Mm-hmm.
Okay.
Lẹ́yìn tí wọ́n lórí ìdí máa sọ̀rọ̀. Lẹ́yìn yẹn sọ fún tó ń fún Arífá ní owó tó wá security fún Spending nígbà tó lọ sí ìgbà tó wà fún corona. Tí kò fún lọ́wọ́ fún lọ́wọ́.
I not there. I don't see my wife like better thing like this.
Yóò yẹ yìí. Mo lè yóò bẹ̀rẹ̀ wá tó wá sọ fún àwọn surprise. Mo wá rí pé
Orúkọ èèyàn kan mi fẹ́ dárúkọ ẹ̀, mo wá fẹjọ́ ẹ̀ sùn, wá fẹjọ́ ẹni ìyá rẹ̀ bá yẹ ẹ̀kọ́ tí mo sọ yìí o, wọ́n máa ti lọ́kọ̀ tó sí náà. Mo wá sọ fún bẹ́ẹ̀ ni mo wá sọ fún ẹnìyẹn tó lẹ́nu yẹn close àrífà gan. Wọ́n sọ kọ́tà àrífà ṣe pé wọ́n fún ọ lárífà ní 300,000. Nígbà tó ta security fún fẹ́ni pé kò lò ó gba security yẹn, ó lè wá surprise. Ẹni yẹn wá nígbà tó ń lọ fún àwọn àrífà. Ó wà lọ́wọ́ àrífà, àrífà ní rárá wọn fún mi.
Yes. Gabby, yes. And she's also Ìyá Alájà.
Instead of 300,000, àbí? So nǹkan tẹ̀ sọ fún mi sí pé nǹkan tí ó máa rí máa ṣe lè ní pé personal vendetta.
Ẹ wo wèrè.
Sister Queen, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan.
Even you Perkins, even you Perkins, you sef, you too, you dey collect money.
Ṣé anything tó bá ṣẹlẹ̀ láàrin àbífà, mo yìí máa ń sọ tèmi.
Okoshi kúrò bíbáyìí. You too, you collect money.
Ṣé nǹkan tó bá ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́?
You all are thieves. You have been using justice for Mohbad to collect money.
Tó bá ti fún mi ní láti wá trust I don't trust that person again.
How much have they donated to you now?
Now I'm not talking about that but you look at reserve already.
How much have they donated to you? Ọmọ játijàti. You yourself, Perkins.
Now,
At least somebody send me 120,000 naira receipt that they sent to you.
ṣé ẹnu kí ni voice note wọ́n play ẹ̀ka gbogbo
How many times did I send money to you? Bí ìyá bí wọn mọ́. Gbogbo yín olè ní gbogbo yín tẹ̀ ń gbowó. Ẹ ń fòkú Mohbad gbowó. Iṣẹ́ ìníṣẹ́, jobless animal. I have your mama's account number. I've sent money there twice. Ẹ̀yin olè burúkú, ẹ ti forúkọ Mohbad pa. Gbogbo yín lẹ máa yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbowó lórí òkú Mohbad lẹ máa yọ gẹ̀gẹ̀ lọ́rùn.
Ta ló ní kíní yẹn? Ta ló ní kíní yẹn? Please, ta ló ní voice yẹn?
Ẹ fẹ́ kí justice tán now.
I Who have that voice?
When justice is over, where will you get money again?
Ta ló ní voice tó play yẹn, please? I need it. Let everybody hear it.
Àwọn játijàti.
Ibo ló ti play, ibo ló ti lè gbọ́?
38 years old, ò kàwé, ò kọ́ṣẹ́, ò lọ school, ò ṣe kankan.
No, I'm not playing it. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ kíní yẹn bí. Let's judge. Èmi máa ń like kí máa ṣe nǹkan tèmi. They can send it to me. Sister Queen, ẹ bọ́lẹ̀ má worry. We are gonna iron this today. Ẹ bá mi mú wá. No, mo máa sọ fún yín. Èèyàn kan sọ pé is spending is spending Queen son.
Have I not given you money?
No, ẹ jẹ́ kí n sọ bó ṣe jẹ́.
Twice. I gave you money.
Ṣé ní spending? Ọwọ́ àti Queen ló dàgbà sí ní Nàìjíríà. For me to be entertaining her, I connected with spending through Sister Queen.
Yes, so that one don come to collect his own birthright too.
I'm gonna be honest today.
National cake lówó Mohbad.
Ó dàbí àwọn tó dàgbà sí wa lọ́wọ́ ládùúgbò. So wọ́n ti mọ ládùúgbò.
27 ò lọ kọ́ṣẹ́, ò lọ kọ́ kankan. Gbogbo yín wà bẹ́ẹ̀ ṣe rádaràdá káàkiri.
Ẹ̀gbọ́n spending àti Sister Queen.
Ẹ Ìyá ẹ̀ lẹ́gbẹ́.
Ẹjọ́ mo kẹ́ jẹ́ kí n yọrí kò mẹ́.
Ó sọ fún mi pé mo wọṣọ. Ọmọ òṣì ábírùn imbecile.
Ṣé ti rí? Mo rí táwọn kan sọ pé this is distraction. It is not distraction. Mo ń bọ̀. Ṣé ní nǹkan tí mo hate láyé mi tẹ́ bá mọ̀ mí? Mo hate irọ́. Mo ò dẹ̀ ní fẹ́ jẹ́ ká dá nǹkan tí ò ń ṣe ta láìṣe ká dá sí lórí. Ṣé ẹ gbọ́ mi? It is not distraction for me. It is not. Because ẹ̀ ń sọ sí pé wọ́n play nǹkan kan lọ́dọ̀ Àrífà. Ẹ dẹ̀ tún sọ pé Bossman sọ bẹ́ẹ̀, nǹkan tó àbá ti mú síta.
I have a clip of Arifa where he was begging the Oba that he lied against the Oba. He lied. All these boys, when they ask Arifa, "What do you do for a living?" No job. Jobless animals. Only pẹ́pẹ́yẹ gift. Ẹ̀yin gifters mi dà. Ẹ̀yin gifters mi dà. Gift, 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 gifters. No job. Àtọmọdé wọn àtàgbàlagbà wọn, no job. No, none of them goes to work. The why we they want justice to be over? They don't want justice. They will continue to mislead Baba Mohbad, to mislead Baba Mohbad. Eh, Spending was talking on Latin. Arifa went there to interject. I will want you to drop Spending now because he's not going to speak the truth. What is your goddamn business there? The other day, you guys wanted to start collecting money for the nurse. Prime Boy said, nurse is not missing. And you were like, ah, Prime Boy, Prime Boy. Like, don't worry, I'm a love Prime Boy. Prime Boy kept insisting the nurse is not missing. We go to Panti every Tuesday to sign. Nurse is not missing. You guys were insisting nurse is missing. Oh, nurse is missing. Nurse has moved from where nurse is living. So what if nurse moves from where he is living or where she is living? So what? The cocoa is she's not missing. She has not missed a day from not signing at Panti. But because of ọ̀nà àtijẹ àtọ̀nà àtimu, you wanted to start giving the first narrative that the nurse is missing. So people will now start donating again. You were like, ah, we're going to have to go and protest. Yo, like Gata said, ah, I'm going to inbox some people because we're going to go to another protest. We're going to repeat what we did that day. We're going to need money. Ẹ ti fẹ́ fi ọ̀rọ̀ nọ́ọ̀sì ṣe jẹun jẹun. Bomb bastards. No, but it's not like Gata dé London. Kò ní ṣẹ́. No jobless. Only justice for Mohbad is the job that they have now. Justice for Mohbad, that's their job.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Nǹkan tó bá ti mú ta, tó bá jẹ́ pé nǹkan tá a gbọ́ tẹ́lẹ̀ ni, please consider it null and void.
Wicked world. Thank you, sister. Wicked world. If you want me to play Arifa's video, I will play Arifa video.
Ṣé nǹkan tí mo sọ yẹn? Consider it null and void.
Ó dọ̀bálẹ̀ tán ni ó bẹ̀bẹ̀. Daddy mi ẹ jọ̀ọ́. Daddy mi ẹ jọ̀ọ́. Ó dẹ̀ sì máa ṣẹ̀wọ̀n.
Ẹ má gbàgbé pé Àrífà ló bọ́ta àdúgbò yìí.
October, the court is resuming on October. Court is resuming in October. Ó máa ṣiṣẹ́ wọn. Arifa tó yẹ pé wọ́n ní kó lọ wá family member blood related tó ní 5 million èèyàn méjì. Veron's sister and Veron's sister's husband came. They brought money. Veron met Arifa in jail. Veron left him there. Arifa ò rí. A ṣẹ̀ṣẹ̀ tó wé Arifa tó fi ṣe ni. Olùsìmọ́ bá sọ̀rọ̀ ń ṣe é rí sáyé ẹ̀ máa bàjẹ́ ni. Mo ti má ti ṣe tán, mo máa play video ẹ̀ tí mi. Let me go and look for it. Daddy mi ẹ jọ̀ọ́. Daddy mi ẹ jọ̀ọ́. Daddy mi ẹ jọ̀ọ́. Let me look for it. Tí màá ti delete ẹ̀. Mi mọ wọ́ gbogbo clean. Please add the video. Please add that. Please add that the video you have of Arifa begging even shows the lawyer begging too. What a shame. Yeah, let me. That's it now. Let me go and look for it. Let me go and look. Hold on, hold on. I'll call you back. Let me quickly play this. Then I'll call you and I will mute and I will call you. Hold on. Let me go and look for Arifa's skinny. Wọ́n máa ń ṣe Aries nǹkan tí Aries yẹn. Why did Arifa interject Spending from talking? Spending máa parọ́ ni o. Spending máa pa òótọ́ ni o. Allow him to speak. Why did you come and Lójijì mi ò rí mọ́. Tó ti ń bẹ̀bẹ̀, "Daddy mi, ẹ jọ̀ọ́, daddy mi, ẹ jọ̀ọ́, daddy mi, ẹ jọ̀ọ́." Ń pọmọ náà ẹ̀ daddy ẹ̀ wá ń ṣe eré ìsìn ayé ẹ̀ máa bàjẹ́ ni. Mi ò Arifa, have I not given you money too? Ṣé mi ò fún ẹ lówó rí? Ẹ̀yin olè burúkú tẹ̀ fẹ́ kí justice tán, ẹ tí mú gbogbo ẹ ti dojú ẹ̀rù. Please resend the video. Mi ò rí pé mo rí handy báyìí mọ́ ń sìn. Èmi àti ọ̀rọ̀ fídíò yìí gan pàápàá, me, I'm not good with all these things, man. Shit. Jẹ́ kí n wò ná. Please resend it. Mo lè ti lọ delete ẹ̀ lẹ́mọ̀ pé fóònù yìí yóò gbádùn mọ́ ń sìn. Please, please, please. Let me play Arifa for you. Ẹ jọ̀ọ́, fún mi minute kan. Let me look for Arifa. Àwọn olè, gbogbo wọn olè. Somebody send me, they sent Perkins 120,000 when he was in Abuja. I mentioned it on the show. But Perkins, tètè máa lọ sẹ́kọ̀ọ́, go to Èkó. Somebody just sent you 120. He started abusing me. "Why did you mention it in the public?" You talk too much. Now I'm blocking other people from giving him money. Ó lé ní gbogbo àwọn boys yìí, wọn níṣẹ́, 26, 27, 42, gbogbo wọn wọn níṣẹ́. Àwọn ọmọ òṣì játijàti. They are the ones stalling this justice for Mohbad. Wọ́n fi ń jẹun. Do you know how much has been donated to Perkins? Because of one stupid justice that protest they're going to do on the 11th. Èló náà ṣe t-shirts? Èló náà fún ẹ? Èló ló ti fáwọn Ìkòròdú ń bẹ̀? Ó tí fọmọ Ìkòròdú, ó ti gbé gbogbo yín ṣépè náà. Ó ti gbé gbogbo yín ṣépè, ó lè ní gbogbo yín, ó lè ní gbogbo yín. Ah, shit, mi mọ, èmi ò mọ̀ bóyá òkú máa ń yọ sí yàn. I don't know. I don't think I believe in all those myths. But tó bá jẹ́ lóòótọ́ ni, ó yẹ kó wá máa fà yín lẹ́sẹ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan ni. Gbogbo everybody, every one of us that is doing injustice in this justice for Mohbad. Ah, hold on, oh, people, I'm looking for that video. Mi Tarifa ti ń ké tó ti ń bẹ̀bẹ̀. "Daddy mi, ẹ jọ̀ọ́, daddy mi, ẹ jọ̀ọ́." Wọ́n á ń ṣe nǹkan tí Aries sọ yẹn kájà mi àti mummy ẹlẹgbẹ́. Ẹjọ́ yín wá nítorí àtijọ́ jókòó àtijọ́ ń ṣe justice. Olóṣì Arifa, he was the one that said I'm scamming when I said that people donate into Access account o, we are going to be using it for justice for Mohbad o, donate o, it's for legal expenditure. So kìíní kan ní Baba does not have well, Access account. When he later realized Baba has Access account and I am not a signatory, ẹnu ẹ gbòǹgbò ṣe wọ́n ní iṣẹ́ babaláwo ló ń ṣe. Ìgbà tó ní kó wá pọ̀fọ̀ tó fi ohun awo dá ò ṣe fóhun awo dá wọn lóhùn padà. Ó ṣe fi ohun awo dá wọn lóhùn padà kó sọ fún ẹ pé ìtàwí fọgbọ́n gbọ́gbọ́gbọ́, ìtàwí fọgbà lọgbà gbà. Ejíwèrè pé ejíwèrè pé àbí búbúṣì tẹ máa ń sọ, ó ṣe fóhun awo dá wọn lóhùn. Ó lò ṣì ọmọ játijàti, lazy youth. Ó tún ti ṣe tán, tuntun lọ fẹ́yàwó sínú ebi. Owó pẹ́pẹ́yẹ àtowó TikTok ló máa fi bọ́yàwó àtàwọn ọmọ. Ìyẹn ọmọ játijàti. Well, I no see that one again. Ẹ jọ̀ọ́, bá mi resend ẹ̀ if you are here. Ọlọ́pàá yẹn bá wà bí tó send ẹ̀ sí mi, kàn resend ẹ̀ sí mi. The day I'm not looking for it is the day I will see it. I'll probably look for it and I'll get it ready for when I want to do my show. I'm waiting for someone. I'm not really at home at home. I'm just waiting for someone in this place so I can go home. Somebody is checking in today, so.
Supreme, good evening, everyone.
Good evening, good evening. I'm listening. I'm going to mute.
Yeah, I only came up to, you know the way I do now. Temper, temper. No, Emma Binu.
You don't come with this period peace speech. You know.
Please, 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 please.
Supreme, Supreme, who dey why you now?
Àti olè olè làwọn ó ti jí gbogbo owó TikTok tán.
Supreme, who dey why you this time?
Láti máa pè yín padà.
Who dey why Supreme this morning now, eh? Or this afternoon?
Because of Spendy.
So àná yẹn Láti jáyé lórí platform ẹ̀.
Mi tán kán tó já mi, mo sọ̀rọ̀ mi tán.
Ah, no, ah, àwọn èèyàn wọn ò fẹ́ gbóòótọ́ Supreme, I don't know why. Kí ló ṣe àwọn èèyàn tó wọn fẹ́ gbóòótọ́ náà?
Ó gba 100,000 lọ́wọ́ Kàrímọ́, ó lé ní gbogbo wọn. Ayé, ìyẹn kan náà sọ pé ó máa ń wọ wig lọ ṣe gbá.
Wait, Supreme, if Lati were to come on your platform, would you let him speak or you're going to drop him?
Don't drop people on my platform. If I can allow Top Movie, allow Escapade, allow Tosin, allow Abefe, allow Bolly B. Ah, as long as you make it make sense and I have just far, I just argue, I just tóra wọn. Why will I drop them? No, I will not.
Supreme is more mature.
Okay.
I never seen her drop anybody.
Wait, but all this personal attack and all of those things, can we just stop it and just stick to the justice for Mohbad? All these personal ojowo, ogbowo, pepe, ye, ogba, can we just put that aside and just go to where we're going, like justice for Mohbad? Even if anyone is saying one thing, one thing, just look away.
I live in the United States.
Please.
We have stop sign. We have red lights. We just don't go.
No, I know, but I mean, let's just all these side jabs.
Kìíní lọ. Ẹ máa gba Ìkọ̀ ẹ máa gbádùn Bukky lọ.
Yeah, all these.
And let's debunk everything Spending said.
All right.
Spending lied.
Yeah, it's okay to debunk. It's okay to debunk as long as you're not throwing side jabs.
Ọlọ́run wá sí ibi kòrónà ilé náà ló bá pé báwo ló ṣe possible. I'm not here to water anybody's effort, but please, many people watching us, they believe us, they trust us. That is another liar. I'm not bringing. Ṣé mo ti sọ fún yín? This is not the time to talk. But when the time comes, many of these people you are watching, they lie to you just because they want to make money. If many of them are just making videos, wọ́n yẹ kó wọ́n sọ̀rọ̀ fún yín lẹ́yìn ni, they are lying. They are lying. I just don't want to talk. If I start talking, ẹ máa sọ̀kò pa many of àwọn tó ń sọ̀rọ̀ fún yín. Ṣé ẹ̀ ń kọ́ ọkọ̀ ẹni kí n gbé àwọn kan sókè? I'm not bringing that person up. Èmi àti ẹni ẹ ti ní one on one thing behind. Tí mo dẹ̀ confirm kí ni ẹ̀ tí mo dẹ̀ ní pé wọ́n ló wà bẹ́ẹ̀. And don't push me to talk, please. Please. Ìtúnyẹ̀ mo ṣe sọ fún yín pé let's be careful. Èmi sọ fún yín pé bossman ò mú nǹkan kan fún legal team. Ṣé ká kúkú fàájà bẹ́ẹ̀ yẹn? Bossman gave legal team nothing. Ẹni kí bossman bọ́ta. Ó lóun fún legal. Èmi ti kàn kí tó lè bọ́ta wá bá yín sọ̀rọ̀. Mo ti confirm. Legal team ṣe gbà kankan. Ìtúnyẹ̀ mo sọ pé please. Báwo mú nǹkan kan fún legal team? They are lying to you now. They are lying. Legal team has nothing about nǹkan tó sọ fún yín. Èmi ti kọ́ tí mo fi lè bọ́ta, mo sọ pé mo ní sọ̀rọ̀ débẹ̀ tẹ́lẹ̀, but you people are pushing me. Ọjọ́ mo ti ń tẹ watch mi tẹ́ bá lọ. Many of them, they want content, they want you to give them money, they want to, wọ́n ti milk gbogbo yín tán. I spoke. Wọ́n ò mú kankan fún legal team. Ẹgbẹ́ wọn sọ̀rọ̀ bọ́ta kó wá sọ. Bossman gave nothing to legal team. Mi mọ nǹkan for no reason. Training lè ní tiẹ̀ lọ́wọ́. Gbogbo wọn lè ti ní nǹkan tó ti jọ personal vendetta tó ti jọ fà. Ìtúyẹ̀ ìjọba pé mi kì í wo gbogbo yín. But mi sọ fún yín pé bossman gave nothing to legal team. Tó bá lóun fún ọ, kó mẹ́rin jáde. Àjọ tákù ara wa ń sìn.
I have played the Kudi's video earlier from December 5th when Kudi did a show and said, "I spoke with the nurse, I spoke with Spending, and what Spending told them or what Kudi narrated then as Spending's words are different from what Spending said yesterday." Because there was some truth in what Kudi said. Gbogbo náà ló máa ń parọ́ o. But at least you remember that period, Baba was saying, ah, wọ́n ní Mohbad fẹ́ ju ọmọ àti Wùnmí nù, kí ló lè fà á, kí ló lè dé, and stuff like that. And now Prime Boy confirmed that story that he was the one that told to Lekki, they had a huge fight on the Third Mainland Bridge, where the driver was even saying, "Ah, ẹ má má kó bá mi kẹ́, ẹ má má kó bá mi, kí ni gbogbo eléyà," and stuff like that. So, Spending lied. Spending said Mohbad was fighting everybody at the show. Ó kàn ń kanra mọ́ everybody ni ó kàn ń jà. Then he used his hand to hit the glass of the Prado. And yes, he said they got home and they continued drinking. That was what he told Buki yesterday. Meanwhile, when Kudi asked him the same question way back in December, we already played that video today. I was playing both concurrently. So I will play this, play that, play this, play that. When Kudi asked Spending, okay, when you guys got home, what happened? Spending said the fight continued. But now Spending said when they got home, they continued drinking. You see? So Spending lied. And that is why you guys have to be very careful about this Iyalaja Olusle 2 àbí kí ló porúkọ ẹ̀ àti Queen yẹn. Her personal interest is just to save him from all this crisis he found himself. Some people said, ah, oh my show, and Muyiwa doesn't know this, and Muyiwa drew her closer. Trust me, Muyiwa knew. Muyiwa too does not want justice. So Muyiwa is looking for people that will help him kill this justice. So they are all best of the same feathers. They don't want justice. Muyiwa wants to have $26,000. Mi ò rí pé ní Muyiwa ní $26,000 nínú àkáǹtì ẹ̀ rí. Okay, so it's looking for every way, and they're already looking for avenue. Yeah, it's in charge, okay. Avenue to scam us by telling us that, yeah, they want. I want Mohbad buried because if Mohbad is buried, all this Emuwa, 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 it will be. All the samples that are needed are already procured. So there's absolutely no reason to be holding on to the boy other than the fact that to continue to use the boy to make money. This boy has suffered in his lifetime. I think they should have God give him his interment. Let him down. Let him do his. Trust me, Mohbad will fight. Every one of us that has contributed in negative way to this justice for Mohbad. Ẹ gbogbo la máa ẹ kí lè máa pè nemesis karma. Karma will definitely speak. Every one of us, including me, if tó bá jẹ́ pé ibi ni mo ṣe, let me get the reward according to the works of my hand. Because let me show you, even if Wunmi is my daughter, she will have done the DNA. The worst that can happen is Liam is not Mohbad's son. That does not mean Liam will still not get any inheritance. So ló bá tán.
Exactly. I don't know why she's finding it difficult to do that DNA. And her supporters, they are supporting her for no reason.
If they talk,
Seriously, seriously. It's time for her to really go and do DNA. The ones that will happen, okay, it's not Mohbad fight.
if it's like that will have got ṣe kí ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà?
Is that the end of the line? Ah, ah.
Kí ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? But in any case, gbogbo wọn pátápátá, gbogbo wọn pátá, olè ní gbogbo wọn.
Criminals.
What pisses me off is one Arifa did yesterday. Spending was the same way Prime Boy was talking that day. Prime Boy was saying, ah, nurse yẹn ò sọnù. Nurse, the nurse is not missing. The nurse come to sign every time. The nurse come to sign. The nurse is not. She was like, oh, Prime Boy, Prime Boy, Prime Boy. Like that guy, no, mọ bó ṣe ń lọ. And he walked away with 3.9 tokens. Ṣé tokens lẹ́ ń pè àbí gift card àbí kí lẹ máa ń pè kíní kan máa ń fún un yẹn?
Tí àǹtí Bukky wà online, ó dà pé issue kékeré mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí tó wá ti kábọ̀ yálà ìyá yín tó bá ṣe mí lójú.
Ẹ hold on náà.
Bóyá ẹ bá stream ẹ, stream ẹ, stream ẹ.
Ẹ mo sì rẹ̀ kan mo kàn níbi few minutes láti fi ṣe.
Ẹ ṣe tó bá ẹ bá ṣe ń dé màá continue ẹ Stream ẹ̀ mi wá
Mo tiẹ̀ fẹ́ mọ nǹkan tó fẹ́ sọ gangan, ó dà pé ó ní èèyàn kan ń sọ̀rọ̀.
Nígbà tí bóyá ó fẹ́ dá padà fún Kúdí nítorí ìyẹn fún jẹ dáadáa náà lánàá, wọ́n jọ fúnra wọn lánàá.
Ah, oh my God, mo miss you.
Wọ́n jọ fúnra wọn lánàá ni.
Ó wá sí ojú ajé kò ní sọ. Ẹ mọ̀ nǹkan tó sọ fún mi. Ó ní à, èmi ò fẹ́ wàhálà o, èmi ò fẹ́ wàhálà o, náà ẹ má pè wọ́n, ẹ má pè wọ́n. Mo dẹ̀ ní pẹ́ ni yìí ń lọ kiri. Ó yìí ń parọ́ fẹ́ yìí èèyàn káàkiri. Wọ́n Òun ní evidence.
Àbí?
I'm not talking about boss man now.
Àǹtí, ẹ jẹ́ ká gbọ́.
Wọ́n ta àwọn tó wà ní face of justice. So I'm now telling you, you all should be careful. I am not here to defend Spending. Ṣé ń gbọ́ mi? I am not here to defend Spending. Ṣé ń gbọ́ mi? But mo fẹ́ yẹ kẹ́ calm down, kẹ́ listen sí analysis lọ́sàn.
Mummy wa ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn mummy wa fẹ́ bá wa sọ̀rọ̀.
Àwọn mummy tì yín ni.
Ẹ wọ́n fẹ́ sọ bí ká máa lọ àti bí ká lè lọ fún wọn. Àwa lọ gbowó data lọ́wọ́ wọn.
Spending sọ̀rọ̀. Ẹ bá mi confirm. Ṣé wọ́n ti pé blogger tó wà ní Dublin yẹn, òun àtàwọn bossman? Ẹ bá mi confirm bí èmi ni mo wọ́n.
Kúdí ló dárúkọ, wáyé tí wọn ṣe ń dárúkọ mọ́ pàápàá.
Bí èmi ni mo rántí pé ṣé wọ́n ti pé wọ́n sọ pé wọ́n sọ fún wa, ṣé wọ́n ti pé wọ́n láwọn bá Spending sọ̀rọ̀? Ẹ bá mi confirm mi jọ kí n tó bá máa sọ̀rọ̀ mi lọ.
December 5 mo ti play ẹ̀ kọjá bọ́ Bukky.
Lórí platform yẹn pé wọ́n bá Spending sọ̀rọ̀.
Yes.
Ẹ bá mi confirm. Yes, God bless you, my TikTokers. Wọ́n sọ bẹ́ẹ̀ àbí?
Yes.
You are right. God bless you. Now, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Kúdí sọ pé ha, ọ̀rọ̀ yìí le gan o, òun ò ní lè sọ o. Ah, ọba Tinubu, àlejò Sanwó-Olú, ẹ ṣàtúnṣe o.
Ọjọ́ wàhálà ló wà lórí justice tí ò fẹ́ jẹ́ bàbá. Màá ṣe yàmàyàmá.
Bukky ò lè ṣe nǹkan kan, gbàgbé, ọkọ̀ máa pariwo lórí social media ni. Bí gbogbo wa ṣe ń pariwo orúkọ ara wa tí ò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
Ẹ má dá Má dáná.
Yẹn lẹ̀. Yẹn lẹ̀.
Ṣe bó gbé gbogbo picture chairman síbẹ̀, chairman ti di chairman ṣe ó tún jọba àbí kí wọ́n sọ pé.
Ẹ̀sìn kò sí nǹkan anybody fẹ́ ṣe. Ìgbà kan ni èèyàn máa ń bẹ̀rù pé kán má ṣe nǹkan kan, ìyẹn ti kọjá.
Èmi sì ń dúró de lẹ́tà tèmi báyìí.
Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ tún pé ọmọ yìí. Ọmọ yìí ṣe mo ní sọ lè ṣe live video fún mi. Ọmọ yìí mú Quran. Wọ́n fi ń ṣépè. Ó dẹ̀ sunkún.
Àìmọye èpè tí gbogbo ẹ̀ láti ẹ̀ àgàtà máa ń ṣẹ́ lórí irọ́, ìyẹn wà ní kíni.
Ló bá
Àǹtí, ẹ jẹ́ kí n sọ nǹkan tí Làgàtà ṣe fún mi fún yín.
Ẹgbẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́, àwọn èèyàn ń gbọ́ kínní, àwọn èèyàn ń gbọ́ kínní.
Pàǹtí ẹ bá ní pé Westo tí Westo bá sọ nǹkan tó jẹ́ rí á ti kàbọ̀ Westo lójú. Gbogbo ẹ̀dí Mo kàn fẹ́ sọ ilé torí update mo ṣe yẹn.
Làgàtà o.
Àwọn kò get message yẹn.
Ó fún mi jẹ ní straight.
Ṣé ń gbọ́? Ẹ máa wo bí nǹkan ṣe ṣẹlẹ̀ o. Mo wá ṣe investigation.
Wàhálà láti bíi 3 minutes kò tí ì sọ nǹkan kan.
Ó ní ọ̀gá ọlọ́pàá kan tí mo mọ̀ ní pàǹtí yẹn.
Mo dẹ̀ sáré wá.
Mo wá pè wọ́n, mo ní excuse sir, mo fẹ́ confirm kankan lọ́wọ́ yín sir. Ẹni yóò mọ̀ pa justice o. Mo ní mo fẹ́ confirm kankan. Wọ́n ní kí n máa sọ lọ.
Ah, mo gbé fóònù tí ring tí mi bá mi.
Okay, let me go to it. Let me
Ẹ jọ̀ọ́ tó ó máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sórí.
Mo ní sáwà allowed láti mú
Máa pè padà ń sìn. Ah, is this my
Ó ní ẹjọ́ sà, daddy, tó bá jẹ́ pé wọ́n bribe wọn gan, ó ní wọn were allowed because they can record the policeman himself. So àwọn wà very very careful. Ṣé ti dìyẹn mú? Ẹ bá mi wò ó dáadáa, ẹ bá mi mú dání. Ṣé ẹ gbọ́ mi ṣá? Wọ́n ní nobody is allowed to go into the police station with a phone. Mo ní daddy, ṣàbàgbọ́n máa ń bribe àwọn ọlọ́pàá? Ṣé ń gbọ́ mi? Mo ní ṣàbàgbọ́n máa ń bribe àwọn ọlọ́pàá? Mo ní tó bá jẹ́ pé ọlọ́pàá wọ́n ti fún lówó tó mú fún wọn lẹ́kọ̀ọ́, ó ní it is not possible. Ṣé ń gbọ́ mi? Ó ní it is not possible. Ó ní because tó bá mú fóònù yẹn wọlé, ṣé ń gbọ́? Tó bá mú fóònù yẹn wọlé, ṣé ń gbọ́ mi? Ó ní wọ́n lè record ọlọ́pàá gangan, ipò ọlọ́pàá ń gbàbọ̀ tẹ́lẹ̀. So ẹ bá mi dìyẹn mú. Number one, wọn ò mú fóònù wọlé. Nobody recorded anybody. Nǹkan tó ṣẹlẹ̀ ní, ṣé ń gbọ́? Prime Boy ní bàbá ìbá sọ̀rọ̀ ṣẹ́rí, mo fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lọ́sàn-án yìí. Tí bá sọ̀rọ̀ púpọ̀, ó máa affect a lot of justice for Mohbad. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, but please.
Èmi tí wọ́n ní wọ́n, they did not record the conversation. It was a lie. I know it was a lie. They did not record it.
Yẹn fún yín, it will affect a lot of things. Ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀. Now, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ o. Ìgbà tí ọmọ yẹn ní break.
Náà ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ.
Fóònù ti
Ẹ má distract.
1 minute.
Ṣé gbogbo yín gbọ́ mi?
Mi ìmọ̀ pé 1 minute ló wà ń bẹ̀. One percent rather.
Wọ́n wá béèrè lọ́wọ́ daddy yẹn.
Ah, bí mo ṣe sọ pé 1% ó dẹ̀ kú ní ṣe. Mo ṣe ní pé 1% ló kù bẹ́ẹ̀.
Ẹ má worry, màá sáré fún yín kí fóònù yín fi ṣe ọ̀yà ẹ̀, hold on.
Ẹ́ẹ̀, mo ti ti chájà bọ̀ díẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ rí pé ah, 1% ó dẹ̀ kú straight.
Ẹ má worry, I need in another 3 minutes.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé níbi pé wọ́n ní voice note, Spending ò bá wọn sọ̀rọ̀. Mo lè rántí pé ìgbà tí mo kọ́kọ́ lọ bá Spending sọ̀rọ̀, ìgbà tó kúrò ní prison, nǹkan tí mo kọ́kọ́ bá sọ nìyẹn. Tí mo ti sọ pé tí mo ti ẹ̀ bá sọ̀rọ̀ nǹkan, but ìgbà tí mo rí pé kò change ọ̀rọ̀ ẹ̀, mo kàn move away ni. Ẹ máa gbọ́. Mo wá ní so èèyàn kan kò lè wọnú prison kó record anybody. Daddy yẹn sọ pé láyé ẹjẹ́ mi bá sọ̀rọ̀ yẹn kò ṣe Spending o. Mo ní àǹfààní láti mọ àwọn daddy kan nínú Pàǹtí. Àwọn ni mo bá sọ̀rọ̀ sí. Mi ì dẹ̀ bá wọn sọ̀rọ̀ nípa
What happened?
Mi ì dẹ̀ bá wọn sọ̀rọ̀ nípa
Oh my God. Fóònù mi ti ring o.
Jẹ́ kí n mọ̀ bóyá tèmi ti gba tó bá tiẹ̀ ti wọ́n 1% ló máa tàn.
Oh my God.
Abẹ́gbọ́. They did not speak with Spending.
Fóònù mi ti ring o.
Hold on. Jẹ́ sáré gbò bóyá lè máa come up nsìn. Ó dà kó ti charge 1%.
I don't want to go deep. Spending spoke with Prime Boy. Ṣẹ́gbọ́n, ìfẹ́ sọ̀rọ̀ jù. But bí wọ́n bá lọ lógún ọdún, òtítọ́ àfaramọ́. Lórí gbogbo ọ̀rọ̀ táwọn blogger Dublin àti Bossman sọ yẹn. Westo àti kí ló kọ bàbá yìí? Bàbá kan tó wà ní Àbújá yẹn, ṣé gbogbo yín rántí?
This Moses ìpínlẹ̀ ló fẹ́ dárúkọ ẹ̀ nìyẹn.
Bàbá kan tó wà l'Àbújá yẹn.
Moses.
Ẹ bá mi rántí Gabriel àbí kí bàbá yẹn jẹ́? Ètò Moses, God bless you.
Moses.
Moses, Westo, òun ló
Westo náà oníjìbìtì lòun náà o.
wọ́n sọ̀rọ̀. Prime Boy ní Spending bá sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Prime Boy dẹ̀ sọ, Spending dẹ̀ sọ kíní kan. Ó lóun ò sọ tó, òun ò sọ gbogbo nǹkan yẹn fún Prime Boy. Mo ò believe àwọn méjèèjì because wọn ní witness. It is word against the second person's word. So I'm not gonna talk about that. But ṣé ń gbọ́ mi? Moses ló bá sọ̀rọ̀. Bíyá Moses ló wá lọ fi kún ní o. Bóyá àwọn tó bá sọ̀rọ̀ ló fi kún ní o. Ṣé ń gbọ́ mi? They have no evidence. Ẹni tó gbé voice note jáde, tó bá gbé voice note Spending jáde tó bá wọn sọ̀rọ̀. Máa gbé gbogbo, máa fàjà kan. Ṣé ń gbọ́ mi? Bóyá Moses ló parọ́ fún wọn, ṣé máa pé Moses náà ó ń gbowó
Àǹtí, ẹ bá mi wo fóònù yín.
Ó ti come on.
àbíkọ yìí?
Ó ti come on 1%. Hold on.
Tí nǹkan bá affect mi, mo máa ń wá díẹ̀ dé sàlẹ̀ ni. Ṣé ẹ gbọ́ mi?
Ó ti come on 1%.
Mo máa ń wá díẹ̀ dé sàlẹ̀ ni.
1% ló wà ń bẹ̀ bọ̀ Sunday.
Níbo ilé sọ, Spending dẹ̀ sọ kiri, mo máa ń wá díẹ̀ dé sàlẹ̀ ni. Wọ́n sẹ́nu lórí fáńpì yẹn, fine, tó bá wà ní break, ẹ lè bá wọn sọ̀rọ̀. Kò ṣe ní prison ẹ ti lè bá wọn sọ̀rọ̀. Tó bá wà ní break, tó bá ní kó lọ gba dẹ́gùn, ẹ lè bá wọn sọ̀rọ̀. Ẹ get me, but not inside the prison. So nǹkan tárí fẹ́ play lánàá. Ṣé nǹkan tí mo sọ yìí? Nǹkan tárí fẹ́ play lánàá. Nǹkan tí ọmọ yìí ti ń sọ ni ẹ lọ gbọ́ dáadáa. Evidence is not with Odumosu. Ẹgbẹ́ mi máa ń pè bọ̀dá yìí sí ibi mo jáde ni. Tó bá jẹ́ pé ó ní evidence kankan, kí bọ̀dá mo máa ṣe show lálẹ́. Bọ̀dá yóò need to come out and tell us if they have evidence. Irọ́ ni mo hate láyé mi. Irọ́ ni mo hate. Odumosu has no evidence. And if Odumosu wants to challenge me, I have his number. I will call him now and I will come back out. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi?
They don't have no evidence. They don't have it recorded.
Spending sọ fún mi, ẹ lọ, sorry, Spending kan. Ẹ lọ wo gbogbo nǹkan tí Spending Tarifa play lánàá. Nǹkan tí Spending ti ń sọ ni kò sí difference. Kò sí difference. Because ẹ̀yin kan sọ pé, but Tarifa played his voice. That was when he was coming out to have it. Wọ́n máa ń bọ̀tà, wọ́n máa ń bọ̀tà, wọ́n máa ń bá wọn sọ̀rọ̀. Ọ̀sẹ̀ wọ́n ti pé àwọn people sọ pé àwọn márùn-ún làwọn bá sọ̀rọ̀, àwọn wà lórí fóònù. Tó yẹ pé wọ́n ti láti ẹ̀gan gbogbo yín béèrè lọ́wọ́ mi pé BJ, àwọn trust pé tó bá wà nínú wọn, wàá ti bá wa gbé voice yẹn síta. Ṣé ń gbọ́ mi? Now, nǹkan tí mo bá fẹ́ fàyọ. Nǹkan tí mo ṣe ń ṣe case, tí mo ṣe ń sọ̀rọ̀ ẹni pé because mo rí pé àwọn kan ní, "Are you still fighting for justice?" I am very well into justice. But when fighting for justice, let us be straight with God. Let us be straight with everybody. Our together fight is to Ìtọ́jú ẹ̀ lèmi ṣe put update yẹn pé ẹ jẹ́ kí bossman bọ́ta kó wá sọ pé voice note wà lọ́wọ́ òun. Tí ò bá mú bọ́ta, ibi tí mo fẹ́ dé, máa kúkú gbé yín débẹ̀ lálẹ́ pátápátá. Ẹ wá mọ onírọ́ nínú gbogbo àwọn tẹ̀ ń follow. Ẹ wá mọ onírọ́ nínú gbogbo àwọn tẹ̀ ń follow. You are not getting something. And if you come here to tell me stop defending justice Spending, I will block you off. I swear to God, I will block you off.
You need to stop defending Spending though.
Because onírọ́ content creator ló pọ̀ ní gbogbo yín. Mo lè sọ fún yín, ó ṣe bọ́sà ni mo sọ yìí, bọ́sà náà ló jẹ part of them. But èèyàn kan tí gbogbo yín gbójúlé gan nínú justice, ó ń da orí gbogbo yín pọ̀ mọ́ra yín, ó dẹ̀ ń pa fún gbogbo yín.
Kudi number one. Even Kudi today said she lied. Kudi confirmed today that she lied when she said, ah, mo bá ya Òṣogbo sọ̀rọ̀.
Àbíkọ́ yín, ó dẹ̀ ń parọ́ fún gbogbo yín. I am not defending anybody.
Ìyá Òṣogbo ti dàgbà.
But kéèyàn bọ́ kéèyàn ọmọ kó wáyé ẹnìkan kó fẹ́ fi bo tiẹ̀ mọ́lẹ̀.
She said all of that was a lie, that she lied.
Nǹkan tí mo yìí ti láyé mi nìyẹn. Àbíkọ́ yín, tó bá yẹ pé bàbá Mohbad ló ṣẹ̀ lọ́la, màá wá sọ bíbá. Ó ti jẹ́ kẹ́ mọ̀ mí, èmi ò ń bo irọ́. Ọtí pé kẹ́ máa sọ fún mi pé wọ́n record ọmọ yẹn.
Oh, I have to take my call. Hello, are you here?
Yes, I'm outside. I'm not sure.
Okay, I'm gonna come and open the door for you. Okay. All right. Èmi náà máa kúrò níbí nsìn yìí o.
Voice note tán nìyẹn. Kọ́ lọ mú sí, kọ́ lọ mú sí, mú fún wọn níbẹ̀. Kọ́ sí àbẹ́ anybody. Wọn ò lè mú fún wọn níbẹ̀. Ṣé wàá rí lórí ojúmọ́sọ̀ tẹ̀ ń sọ yẹn àti bọ̀dá mi wá, mo yìí ń bọ̀ wá padà síta. Ṣé ń gbọ́ mi? Mo yìí ń padà bọ́ta. Because mo gbọ́dọ̀ wá tún iṣu yẹn dé di kòkò. Voice note tán nìyẹn. Tó o bá mú fún mi àbí kọ́ lọ mú sí, kọ́ lọ mú fún sister Comfort, Comfy àbí anybody tó lè play voice note yẹn. I don't need their voice note. Ẹ má mú wá fún mi. But ẹ máa sọ fún mi just because ẹ fẹ́ knock bọ̀bọ̀ yẹn, just because gbogbo yín ti ń ṣépè fún ọmọ yẹn lánàá. Ṣé ń gbọ́ mi? Just because ẹ fẹ́ knock ẹ, no. Ṣáà tí máa sọ̀rọ̀, I don't want to be pushed. God sees my heart. I have never talked with Spending since yesterday. Ibi tá a ti sọ̀rọ̀ lórí platform ẹni mo ti sọ̀rọ̀ mọ́. Okay, somebody said prisoner uses phone, but I'm telling you, Spending does not have a phone to talk with them. Tí Westo bàtà, tí Westo bá bàtà kó testify. Westo, I will drag you. I will drag you because you all are not honest. All you all are out for is to create content and make your money. Tí bá Spending sọ̀rọ̀ látànà, I swear with my living God, Ọlọ́run fìyà jẹ mí because I don't want to talk with him. Èmi ṣe investigation tèmi ní ẹ̀yìn mi. Mo dẹ̀ ń get gbogbo evidence. Àbíkọ́ yẹn, ok, ẹ má jẹ́ ká guess jù. Ẹ sọ fún bossman evidence tó níyẹn kó mú jáde. Tó bá ti mú jáde, wàhálà ẹ̀ Mi kì í sọ̀rọ̀. Mi ì ṣẹlẹ̀ pé fún daddy sí. When you force me to talk, when you force me, when you push me to talk. Mi ò fẹ́ yẹ kẹ́ sọ pé BJ ló sọ̀rọ̀ jù tí ò fi jẹ́ ká rí justice. Don't push me, please. Don't. When I'm talking, if you can't stand what I'm saying, excuse I. Don't push me. Because they don't push me, a lot is hidden in the secret. But I don't want to talk. Ẹ má sọ pé jìlò ń di búkì. Ṣé but just leave spending out of it. Spending parọ́ o, parọ́ o. We shall see. But when somebody come out to lie to you pé òun ní evidence, máa bá yín fà délẹ̀. Kò ní evidence kankan. I'm still coming back tonight. Máa pé bọ́dá Ayọ̀. Kó bọ̀dá Ayọ̀ gbé Òdùmọ̀sù sórí fóònù. Failure for them to do that because ẹ lè máa dáwọ́, ẹ lè máa ṣe oríṣiríṣi. Wọ́n lè máa parọ́ fún yín. I will not take it from anybody. Àbíkọ́ yín, I will not take it from anybody. Ṣé ń gbọ́ mi? Mo ń padà bọ̀ lálẹ́. Ṣé ń gbọ́? Mo ń padà bọ̀ lálẹ́. This is not about spending now. Ẹni tó parọ́ mọ́ spending lẹ́nìí, ẹ̀yin tẹ́ ẹ̀ come for spending lẹ́nìí, any little thing, ẹ máa ń believe it. I will come back tonight. Mo fẹ́ lọ bá àwọn ọkọ̀ sọ̀rọ̀ ni and I will bring everybody online. Wọ́n wá sọ̀rọ̀ yẹn. But tẹ́ bá fẹ́ sọ fún mi pé ẹnìkan ní voice note, bí wọ́n ní spending pa, spending lè parọ́ o, ẹ má ṣe mi gbọ́. Ẹ má ṣe mi gbọ́, spending lè parọ́. Mi dey support spending, but mi ò jẹ́ ká máa fìyà jẹ aláìṣẹ̀. Ṣé ẹ get me? I will never support anybody. Every support I'm giving is just to get justice. Tó bá jọmọ ìyá mi ló mọ̀ nípa ikú Mohbad, màá ṣe yàmàyàmà lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo yẹn á gbọ́. Mo ò ní fi gbá kan bò kan nínú. I am not supporting spending. I am not. Mo ti gbé spending kan ṣépè lánàá. Mo ti gbé ṣépè, but ṣé gbọ́, tábà wá sọ pé àwọn justice, táwọn lọ da ihò léèyàn kan lórí. Ah, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ má sọ fún mi pé eléyìí ò matter. Gbogbo ẹ̀ ló matter. Because tẹ́mi bá ń ṣe nǹkan, ṣé ń gbọ́ mi? Tí n bá ti ní conscience tọ́wọ́ tí kankan ti ń bá mi sọ̀rọ̀. I will come back. I don't want to talk too much, but I'm coming back. Tí Bossman ò bá rí audio yẹn gbé síta, gbogbo àṣírí wọn ni máa tú, àti Bossman o, àti Làgàtà o, every one of them, máa tú àṣírí wọn. Ẹ lè mọ ẹni tẹ́ máa lọ fún, tẹ́ máa trust láyé yín. Tó o bá gbé voice note yẹn síta, àṣírí gbogbo wọn ni máa tú. Kò ṣe fẹ́ẹ́ ló sọ̀rọ̀ wọn fún mi o. A lot has been happening which have been mo ti ń condone ẹ̀. But when you push me, ẹ sọ fún mi pé wọ́n ní audio kan. Please, please, tí n bá wá justice lóòótọ́, bẹ́ẹ̀ni kankan misbehave nínú justice for Mohbad, a sọ̀rọ̀ síta. Because tí n bá sọ̀rọ̀, many of you will still be following them and they are lying to you. They are lying. Mi ì bá anybody sọ̀rọ̀, mo ti sọ fún yín. I don't want to talk to anybody. Spending ni mo bá sọ̀rọ̀ lánàá, mo dẹ̀ sọ̀rọ̀ burúkú sí back to back gan. Mo dẹ̀ sọ̀rọ̀ burúkú sí. Bó ṣe mo lè wá bá sọ gbogbo ẹbí báyìí ni. Mo ti pé kí wá máa mo ṣe personal investigation tèmi ni, personal investigation tèmi ni mo ṣe. Mo sọ fún yín, mo ní èèyàn kan, àwọn daddy tí mo ní nínú pàǹtí, òun ló mọ̀ ẹ́. Gbogbo bí Naira Marley, èyí tó ti Naira Marley, gbogbo bó ṣe ń wọnú pàǹtí ni mo máa ń rí tó ń sọ fún mi. Ṣé yẹn? But ẹ bá mi tí mo dákẹ́ tí mo kàn wá sọ̀rọ̀ pé à nǹkan tó ń ṣẹlẹ̀. I don't want to talk about a lot. Ṣé ẹ gbọ́ mi? I don't want to talk about a lot, but I will come back online. Sam Larry, God bless you. I will come back online. Tó bá bí aláìsí alẹ́ tí mo dá kọ́ máa sọ̀rọ̀. Then ojúmọ́, I don't want to stop. Ẹ jẹ́ kí n máa lọ. Má padà wá. Máa já o. Together we stand, divided we fall. Irọ́ ló lè tú wa ká. Mo ṣe níbi ṣe wà. Mo wà allergic sí rọ́gàn. Mi lè stand irọ́. Ṣe pé láti ẹ̀ mo ti sọ pé voice note yìí, kí ló tó bá wa gbé síta? But wọn lè mú síta, wọn náà mú fún legal team. Àwọn wo ni legal team gan? Olórí burúkú ló wà ní legal team. Wàhábù ní kọ́ lè mí àti legal team. Àti Òdùmọ̀sù. And Wàhábù ló wà ní top. Òdùmọ̀sù ló wà sálẹ̀. Àwọn question kan wà tí mo fẹ́ lọ bí bọ̀dá Ayọ̀. Tó bá ti ránṣẹ́ fún mi, I'm coming back. Ṣé ẹ gbọ́ mi? I am coming back. Wàhábù lè mímọ̀ pé legal team. And
Let it roll into the monthly payment.
Mo ò ní any grudges against him. Ẹ kàn bá mi sọ fún voice note tó bá ní ẹ̀ kò ní ìkó fún legal team. Àti láti ẹ̀rọ ti sọ pé òun ní voice note tó máa fún legal team. Kó mu síta. Kò ní ìkó mu fún mi. Kó lọ mú fún Sister Comfy, kó lọ mú fún gbogbo àwọn Sister Tóyìn, Bọ́dá Láti, anybody tó wà lórí Facebook. Kó lọ mú fún wọn àbí TikTok, sorry. Kó lọ mú fún wọn. Jackman, Mami Light, kó lọ mú fún anybody. Kò ní ìkan fún mi, èmi kò fẹ́ gbọ́. Ẹ bá mi sọ fún wọn tó o bá play ẹ̀, tó o bá play ẹ̀, mi mọ́ time ẹjọ́, mo fẹ́ jẹ àmàlà mi, máa jẹ àmàlà mi, mo ti ṣe àmàlà mi lẹ́nìí, ṣé ń gbọ́? Máa jẹ gbogbo ẹ̀. Mi ní kọ́ mọ́ wá fún mi, ẹ bá mi pé ẹ Bukky fẹ́ jẹ́ kó gbé voice note síta, I don't need it. But tó o bá play voice note yẹn, ẹ lọ mú fún ẹ tẹ bá fẹ́ mú lórí àkọ́tì.
Bringing the voice notes out does not mean anything.
Tó o bá play voice note yẹn, ìbẹ̀rẹ̀ tí wàá rí wàhálà
Because you play something on network, I mean on online, does not mean it's not going to be admissible in the courts of law.
because I know
Pé wọ́n ní pé kọ́ máa play voice note nítorí pé wọn ò ní mú wá yẹn, irọ́ ni.
ẹ bá mi gbé kẹ́ mo wá fún mi.
Wọn ò ní lè lò wọ́n ní court yẹn, irọ́ ni.
Àwọn síta lálẹ́, I will talk about it. Ṣé ẹ gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún un. Ṣé ẹ gbọ́? Ẹ bá mi sọ fún un. Because I can see all this. When we get to court, it's gonna affect us. It's gonna affect us. Reason ló fi jẹ́ ká tackle ẹ̀ sí. And I'm tired of tackling it behind. It's like somebody is playing game which I don't understand. That's why I'm coming out tonight again. I'm telling you for free now. Ṣé ń gbọ́? God bless you. I will see you all later. Thank you so much. Divided we fall, together we stand. We are not fighting. We just want to make everything clear to everybody. Ṣé ń gbọ́ mi?
Everybody is collecting money.
Justice for Mohbad. Justice for Akẹ́tì. God bless you. Bye bye. I will see you later tonight.
You just bail me the money
Before 10 o'clock, I should be out. Ṣé ti gbọ́? God bless you. I love you all. Ẹ ṣé mo dúpẹ́. Love you. Bye bye. Bye.
Aries, do you have the recording from Lati?
Today or when? I don't. We don't need the recording from Lati. Lati is on Facebook. We can just play directly from Facebook. But I'm gonna have to leave now. My client is here and I have to go. I've been waiting for them since morning.
Okay, thank you.
So, but when I get home, we're gonna go live and do this really, really, really well because we need to digest all of this. But which one do you want from Lati? The one from yesterday or today?
I don't know anything about today, but when you were on there and interrupted Arifa.
Oh, that's from yesterday. Let me see if I can get it. That was yesterday. This is from one day ago. Let me forward it a little bit. Oh wow, yes, 6 hours.
So password brother tí a fún mi máa fi sí orí set mi máa login. Nọ́mbà yẹn máa yàtọ̀ lóòótọ́
I think they are trying to analyze the VDM now.
IP brother tí ni mo borrow. I'm using the ẹ̀ tó bá lórí IP yẹn gbèsè yẹn máa wà lórí brother Lati because the IP belongs to Mr.
Let me see, I don't get the money from the
Lati.
Thank you. Nǹkan tí mò ń sọ nìyẹn, IP belong to me.
Ó belongs to Mr. Lati. Ẹni ìjọ tó bá fi lè ti pa tí wọ́n fi lè jalè lórí IP brother Lati náà máa mú.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Tẹ́ bá connect, tí ẹ bá lo IP mi, ṣé ó máa create IP mi fẹ́yìn náà ni?
Kò lè create IP mi fún ẹlòmíì, but IP yìí gangan ni mò ń lò.
Tí ẹ bá lo IP mi, tẹ́ bá connect mọ́ ilé mi, tẹ́ bá fi IP mi dáràn, ta ló ń bọ̀ wá gbé?
Ah, brother Lati ni o. Brother Lati ni o.
Because wọ́n mú sọ fún pé ó hard kí n tó lè believe pé ó máa create another IP. No.
Ó máa create the number that is going to bring out according to gbogbo àwọn tó ti sọ̀rọ̀ yẹn. Ó máa bring out ọ̀tọ̀ IP mi tó ti wà fún register on the setting.
I know where to get it.
On the setting, agbára tí mo gbé wọ̀ on the setting.
I know
Wọ́n ń bọ́ wọ́n ti ní nọ́mbà tó ti wà bẹ́ẹ̀.
Bàbá criminal ló fi gbé ṣá. Ìyábọ̀ Òjó lè lo account Wùmí to operate.
Simple.
Ok, báwo ni wọ́n ṣe lè ṣe? Òótọ́ ni wọ́n lè lo IP ẹ̀, wọ́n lè lo everything. Tí mo fẹ́ ṣe wáyé, ìlú àwọn ọ̀dọ́ yìí wà ní Dublin, wọ́n lè lo IP ẹ̀ ṣe wọ́n lè lo whatever bẹ́ẹ̀ ṣe wáyé.
Money. Mm-mm.
Tí màá dé máa fi operate lókè ọkọ̀ ní Nàìjíríà ní ìsìn.
Mm-mm. I don't yes,
Dá company sílẹ̀ bẹ̀rẹ̀ olóòfẹ́ kúrò, ó dá company sílẹ̀ Nàìjíríà, ó ní kí bọ́ọ̀ register wọn kọ̀ọ̀kan bí bàbá ìwé ó ti ní tẹlifóònù ẹ̀ London.
Mommy Harris, Mommy Harris, please hold on, hold on.
Ó dẹ̀
God bless you.
Perkins, Perkins,
Don't worry, I will take the evidence.
talking to Africa Television.
Everybody, let me act like African Lakoko for you people. Me and my legal team and my foundation, we are gonna raise, me and my for legal team and my foundation, please for
Yìí tí wọ́n ti pẹ̀lú ọdún yìí wà láì.
we wey you pack for TikTok, now you wan go use do legal team. No get sense. And some people are still supporting him. I regret calling some women my mommy because I don't know they can be brainwashed. Yes. I don't believe, yes. I don't believe some people can believe this Larry Coco.
And the music, they are in the music platform.
Fool. Yes. The CTC they all believe in.
Lagata is all of them are laughing like an animal.
We work on it on the next coroner inquest, and you all can be calm. And the way you put Baba, Baba will have his peace of mind from you people that turn Baba to a bad person. Yes, Baba is not a bad person. CTC are one of the, yes, if we are not, let them stream us. They must stream us. They know we are here. They know we are here. They know what we are saying. Yes, they know what we are saying is the truth, and they want to learn from us. Yes, I regret calling some people my mom. Yes, they will be hearing on Thunder Fire live stream. I regret calling some people my mother because I don't believe they can be brainwashed by Larry Coco. Bam. Yes. So you know Perkins who said it. Yes. But today, let me tell you, spending, I don't want you to go for spending because spending will go back there. Spending use our people. Yes. Spending did not believe we can get Prime Boy out of that place. So it was like, ah, these people get Prime Boy out of it. Eh? They did not believe that they, eh? I swear to me, I know they will still suffer what they did. No, let me tell you, all the hosts that they came together to join hand with Fendi, they will all suffer it. Me, I know they lie. Yes. Me, I know they lie. All the hosts, if they did not come out, Bukky Jesus started dragging. Me, I never start dragging. Because I was telling them then, did you investigate? You people were busy bashing me, calling me names. Now, I can go freely on TikTok now and say, hey, my words are becoming true. Because ẹ̀wọ̀n na spending very soon. Yes, spending is going back there very soon, as soon as possible. You belong there. Yes, because they cannot use our people like that. Let them scream us, everybody. Yes, we are useful. We are important. That's why they are screaming us. Let them continue screaming us. That's their cup of tea. God bless you, the music pivot. I love you, my brother. Stay blessed. On the 11th, don't forget. On the 11th, we will be at the coroner inquest in front of the court with that paper.
Person on this one. Don't worry. Don't worry. Àwa náà máa ti múra yín lẹ̀. They said you are people, you are planning evil. You will shoot someone, the person will not die, but when you get home, you will meet the death of your son, your daughter, your wife. Yes. What want to happen on that day? It will be peaceful. But whoever they give the money to come and shoot on that day, you will meet the death of your son, you will meet the death of your daughter, your wife, your mother, your father, when you reach home. But nothing is going to happen to any one of us on that day. And now, because we no dey fear anybody. Yes, from this justice, we are going to expose every evil. Yes, every evil, we expose it. Me, I don't know say they keep a lot from you. That's why they don't like to add me to anything they want to do. I see.
This guy don't he don't drink.
They don't like to add me because they know this small boy, he go come out.
Nah, drink. Should I stop?
So, they know whoever.
Should I stop it, guys?
No, I want to hear it.
Because this
I want to see him make a fool of himself.
he's drunk already. He's talking out of drunkenness. This one is drunk now.
I can
Small boy like this with the drink. This is crazy now. Don't let me play it for you guys here.
police guide soldier guide oya guide this people NLC guide men still come mount àwọn bàgẹ́bàgẹ́ dem mount ẹnà who wan pè gẹ̀ẹ́sì ta ló fẹ́ ta fúláyà? Nobody can ta fúláyà, wọn lè gbé gẹ̀ẹ́sì.
Yeah, I'm recording it, sir.
Dem know.
It's on record.
Me, I no be mi ò sínú ẹlẹ́sẹ̀ kan, mo lè gbé bọ́ọ̀lù. You dey whine me? Eh? Mo lè gbé bọ́ọ̀dì. Ah, ṣé tó kò sí wàhálà. The music, you know na my brother, I dey ball because
Ó yẹ wá wẹ̀ wíyá rò.
our next
Perkins, what's up? Mo mọ̀ pé, you know what?
let's
Ṣẹ́rí bọ̀bọ̀ Perkins from day one, mo máa ìgbà tí ó ní issue tó bẹ̀ sí mi fẹ́ máa sọ̀rọ̀ sí, mo máa ń wò pé wọ́n àti wọ́n máa sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí ó doing this, mo máa lọ sórí platform ẹ̀, máa drop gift.
Wọ́n kú síbẹ̀ wọ́n kú Àwọn máa kú fún Perkins ni.
Tí bá ní gift, máa drop gift. Máa ní àwọn ẹ̀yin tẹ̀ ìjòkó sí ìlú òyìnbó, tẹ̀ ìjòkó lórí social media.
Perkins mo lọ́wọ́ ẹ̀ pa. Mo lọ́wọ́ ẹ̀ pa Perkins.
Ẹ máa bẹ̀ sí máa drag bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yìí, àánú bọ̀bọ̀ yìí máa ṣe pé kí bọ̀bọ̀ yìí fàyà dà. Ẹ lè fọmọ yín síbẹ̀ fọmọ yín fàyà dà irú ẹ̀. You understand? I know this guy has been fresh from day one. Me, they go compromise. You understand? Mi ò compromise. Láti day one, even with all the opportunity tí bọ̀bọ̀ yìí ní láti ṣe nǹkan tó wù ú, bọ̀bọ̀ yìí stand on the truth. Máa láì kéèyàn dúró lórí òótọ́. Máa láì kéèyàn máa dúró lórí òótọ́. So wọ́n á rí gbogbo ẹ̀, wọ́n máa àánú bọ̀bọ̀ yìí máa ń ṣe nígbà yẹn. Àánú ẹ̀ máa kí wàá lọ sórí platform ẹ̀.
Padà sílẹ̀.
Olóṣàwọ̀ even most of the information tí gbogbo wọn ń gbé jáde, bọ̀bọ̀ ìgbọ̀ngàn ló wà behind it.
The prince.
Ẹ ní credit yẹ, ẹ ní credit.
The prince. Òun ló jẹ́ kán ṣí kọ́.
Ẹ wo, ẹ má jà fìjà sí. The only thing, Perkins, thank you.
Ah, ọ̀rọ̀ yìí máa ń ìyá ẹ̀mú máa dùn ìyá
Ẹ listen, ẹ listen.
We are saying the truth.
ìjà sí à ń sọ̀rọ̀ ìyàwó
We are saying the truth.
ẹ lọ bá kú ẹ lọ bá kú ẹ lọ bá kú ẹ
Ẹ fún wọn anything. Òun ló jẹ́ káwọn àbí àwọn lẹ́nu.
Ẹjọ́, ó ti pẹ́ tí wọ́n wá ti ń fọwọ́ yìí pa gan ẹjọ́. Ẹjọ́.
Perkins, mo fọwọ́ fún ẹ.
Perkins, we love you.
We love you.
We love you so much.
Continue to do your job.
I love
Yes, ẹnjìníà máa yọ ikú mọ́ tó.
Perkins, Perkins, I love you, Baje. God is with you. You know why this boy is standing strong? Our mother, sorry, his mom and his father, they are standing behind him.
Ta ló fẹ́ mi ṣé
Engineer ni the prince engineer.
And he's a loyalist. He doesn't lie. He could dupe anybody. So he's doing it like he's supposed to do. Perkins, I give it to you, honey. I love you.
Continue to stand for your friends. You stand for your friends when he's alive and when it's no more,
Is with you. Ìlérí is with you. Máa ṣiṣẹ́ lọ, máa ṣe rò pé a kò gbàdúrà ẹ̀dùn rẹ̀ o. Ó ti gbọ́, máa ṣiṣẹ́ ẹ lọ.
Má jẹ́ kẹ́ni kankan brainwash ẹ.
Ṣé kankan tó máa mì ẹ́?
Stand for Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba. You stand for him when he was alive and you continue standing for him now. Forever. The legacy of Ìlérí Olúwa Ọládìméjì will stand forever. And thank you very much, Perkins. Thank you. Unity and focus.
Perkins,
We love you.
Perkins, I have a question for you. Perkins.
Mommy has a question for you here.
Yes, I have a question for you, Perkins. There's this particular video that when Mohbad was alive, he was attacked.
Thank you.
And I want to know, maybe you're the one that were with him. When he said, the person is telling him that, lè ṣe kọ́kọ́ fẹ́, lè ṣe kọ́kọ́ fẹ́, Mohbad ní jẹ́ ká máa wọlé lọ, jẹ́ ká máa wọlé lọ. Oh, that person is saying, because that voice sounds like your voice. That is why I want to clear it. That person is saying,
Let me tell you something. Me and Mohbad are not that close like that. I'm not Mohbad friend.
Thank God say you talk truth.
But I'm not Mohbad friend.
Hear what she said? I am not Mohbad's friend. Can you hear that?
I love that. I love
Friend enemy.
Ọmọ Perkins ọ̀rọ̀ yẹ wíyá mi.
Perkins, I know the truth. He said something now. When he was alive, it wasn't Mohbad's friend. Okay.
Àti day one ni mo ti love Perkins di èní mi sì rí àfiyèsí.
Àwọn tó dẹ̀ jẹ́ àwọn tó wà
When he was alive, but
Ní o kì í ṣe friend ẹ̀ o, fan ẹ̀.
he wasn't his friend when he was alive. That is what he just said now.
Ó dà pé kíní ti já o.
He wasn't his friend when he was alive. That is what he just said now.
Ó dà pé kíní ti já o.
Mo ti get message, mo ti get nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó ti clarify ẹ̀, ó ti clarify ẹ̀.
And those people that they are
Perkins is drop Perkins, drop for drop.
No network.
Fatomi Osagi, you said Perkins, why Aries they abuse you say you dey make money? Is Aries not making money?
Tètè fáwọn
Aries not making money?
As the one with God. I'm sorry, dear.
Oh, sorry, jàre.
Yeah, and àwọn kan pọ́ǹpì jẹ́ pé wọ́n ẹ̀kọ́ àwọn kan da kíní ìlú lábẹ́lẹ̀. If you go, if you bá lọ check ìbèbí ìlẹ́bi ní just few minutes ago, Bukky, ó àwọn kan tó ń sọ, ó dà pé gbogbo information tó ń fún wa láti jọ yìí kò right. Bẹ́ẹ̀ wọ́n hide kún ni o, bẹ́ẹ̀ wọ́n yọ kó bẹ́ẹ̀ ni o, àti ìmẹ̀ tó ń parọ́ tó sọ̀tọ̀.
Àwọn ta ló wá ń dàrú? Àwọn ta ló ń dàrú?
Olóòtú justice ní ìṣeré wọn.
The prince, then Ajagungbade, hold on, sir. Ẹ má bínú, sir. The prince, if you know what she said, if you know what she said, can you say it? If there is anyone, I will say no. I will say no here right now.
No, please don't let us do
Ó wá brief ni, ó wá brief ni, ó ní òun parapọ̀ ní ṣàlàyé and ó dẹ̀ mention orúkọ àwọn kan. Èmi I don't like to mention people's name and I'm not ready to drag anybody.
Ẹ sọ wípé you quote, she said and I quote.
No,
She said allegedly. She said allegedly.
Ẹni sọ̀rọ̀, let's wait tonight. Ẹ jẹ́ ká lójú ìdálẹ́ ká kúrò lọ́dọ̀ sọ. But to me,
Wọ́n ti block èmi mi nílé ìgbọ́, sọ ẹ fún wa ní feedback.
Kí ló ṣe
Ẹ fún wa lórúkọ wọn. Ẹgbà tẹ́ mọ̀ báyìí ní sọ́kì.
Should I stop it now?
No, I'm good to go.
Okay, I'm going downstairs. If you guys, I'll be playing it. If you guys want to say something, you can mute me.
Ẹ ti kọjá kíní jù.
Àwọn ọmọ ẹgbẹ́ lọ́pọ̀ mi rẹ̀.
Àná.
The music, mo ti sọ fáìlì yẹtí 70, mo ti sẹ́yẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ni, sẹ́yẹ̀ sí mi.
Sẹ́yẹ̀ sí. Ẹ̀yà gbèsè background yẹn, bẹ́ẹ̀ sọ tí mo ẹ̀ sọ la gbèsè background tí mo ẹ̀ sọ nìyẹn.
Fáìlì ẹ̀gbọ́n èmi lọ́wọ́
Ok, ẹ kí n drop Perkins, ó lóun ti dé, ẹ kí n drop Perkins.
Àyọ̀fẹ́ ẹlẹ́nu.
Ẹ má búya mi o, torí jìnlẹ̀ ni o, ẹ má búya mi o.
So this guy has been doing this job. Òun nìkan ló dúró dẹ̀ dúró. Fáyọ̀ bàbá yóò gbowó bẹ̀ sí ń sá. Tó gbogbo wọn ń yẹ. Bàbá yìí pàpà dúró ni. Tó ń kó àwọn èèyàn táwọn èèyàn kan ń dúró báwọn kan ń lọ. Táwọn èèyàn kan wá compromise. Bàbá yìí dúró. Tó ẹ fún ní flower. Bàbá yìí lọ́gbọ́n náà yẹ. Lọ́gbọ́n náà yẹ.
Àwọn èèyàn kan náà ló ti lọ sí sáìtì.
Ọlọ́run kò sí ẹ̀ tí
Èmi ò láìka kò sí.
Ṣé ìwọ ní tí ẹ ká
Máa ṣe máa fi báyọ̀ tí bá ní bá ti sọ pé kí n dúró tẹ́lẹ̀.
Àrífà náà lọ, àrífà jẹ̀wà, fẹ́ràn jẹ̀wà, gbogbo wọn náà ló fara gbá.
Àwọn sójà wa la recognize gbogbo wọn la lọ.
Exactly. Everybody is doing well.
We love everyone except àwọn tó kọ̀ bá ṣe pé.
The music, ẹ máa ṣọ́ gbogbo pictures lọ Perkins bá ti kúrò gbogbo àwọn
Àwọn sójà wa, àwọn sójà
Yeah.
Mínísítà sójà.
Well done, sir. Well done, ma. Ẹ̀yin bá mi, ẹ̀yin bá mi. Ẹ̀pẹ̀lẹ́ kúṣẹ́. Perkins, I always say about this your name. Then they say wọ́n ní pé ìjẹ́rìí ayé oníjẹ́rìí àlùkáìmọ̀. Many people have actually they've sent their accolades to you. They've appreciated you. It means you have done so well for Mohbad. God will bless you. Just like I said earlier, I always hear your name. I always see you online. No, I don't know much about you. You understand? But for people to have said you have stood so firm for Mohbad, it means you deserve your flower, and God will bless you and commit to
Àwọn àwọn sójà wà ní pátọ́ọ̀mù mi o. Àlọ́ ìwádìí pé wọ́n kúrọ́, ìwádìí pé kí látàrí mo ṣe pé ní workshop.
This is what I always say.
But did you hear when Perkins said he was neither a friend to Mohbad, but he was a fan of Mohbad?
He was very blunt about it. Yes, he was blunt. He said it without missing words. And that was what it takes. Some people that were chasing clouds, they would have said, "I was a friend of Mohbad," so that people can give them unnecessary flower. But he said it the way it was, and that's what I like about personality of people. Just say things the way they are. You cannot please the whole world. There's no point decorating the lies. Just say your truth. Let those that will hate you hate you. Let those that will like you like you. Eh? That is what is important. And that's what I always say. Don't have a particular loyalty to any human being. Your loyalty to be to your conscience and to be to Almighty God. There's no point saying you are coming to justice for Mohbad to make friends. There's no point saying you are coming to justice for Mohbad to make enemies. Just come as yourself and be blunt. Say the truth and let your conscience be your judge. Those people that have their idols now. Àwọn èmi ní ti kíní, èmi ní ti Apollo, èmi ní ti kíní kan, all of them now. Wherever Apollo goes, they just go there. Wherever kíní kan go, they go there. Our life should not be about that. We should not be a stereotype. We should not be zombies. We should not be people that will be chasing, they will be chasing you to the right, they will push you to the right, put you to the left, put you anyhow. People should know where they stand for. They should know what they stand for. You have to be yourself, not just follow the people blindly. It is important to discover yourself. Yes, you don't follow people blindly. I said it when I was on Big BJ platform today. I put it in the comment section. I said, thank God I don't have any loyalty to anybody. The only person I have respect for now is Baba Mohbad because for the singular reason that he's standing for justice. It's the only reason why we are here. I said that's why I give him that respect. My loyalty is to God. I'm not for anybody. I'm not loyal to anybody. If anybody does something and is wrong, if I'm aware, I will speak about it. I don't care. That is it.
Slave to money.
God bless you. You cannot be a slave to any money. Money will come. Money is nothing.
You cannot be a slave to some wicked people. Be a slave to your conscience. Your conscience. Once your conscience tó bá ti dá ẹ láre, then you are good.
Everyone.
That is it. God bless you, Perkins. People have blessed you. People have prayed for you. It means you deserve it. That's why I say God bless you too. God bless you abundantly for standing firm. Continue to stand firm. Don't be a second people.
Let me tell you,
God will bless you. God bless you.
let me tell you what really made me Mohbad fans, because my plan was to be the number one Mohbad fans in Ikorodu. Yes, if Mohbad was still in Ikorodu today, I know I would have been given the award by Mohbad himself because he would have seen me. Yes, what I did was the show day, on the show day, I know if you are not strong, yes, you cannot do what I did on that show day. Yes, but the reason why I said I do this house, Wunmi said, this house, Wunmi said, is not for Mohbad. We wanted to go and do housewarming on Friday. And this car he just bought, Range Rover Velar. Yes, Range Rover Velar that he just bought from Unique. He wanted to go and do one on one. Omo, they did not let that dream come to true. They didn't let that dream come true. Ah, for him till we get the justice. I don't care for anybody that come that compromise. Yes, so let me tell you, I was searching for one featuring from Mohbad. Yes, one featuring because I've been singing for a very long time. One featuring, then I know when I become Mohbad number one fan in the Ikorodu, I have the chance of being a featuring with him. No, I cannot see it no more. I cannot see it no more. Ah, and I'm
The music. Ṣé Westo ní Folójú ni?
yes.
Change the picture now.
Wọ́n ní iná ló ń ṣe síbẹ̀ iná.
The music, the music, the music. Tó bá jẹ́ mo lè drop owó sí ni máa drop ẹ̀ o.
Ọlọ́run máa drop owó sí àyà mi ká dé ńkọ́. Mo lè drop.
Ayamika, ah, yes now. Ayamika, she's a man.
Ah,
She's an hero.
máa drop owó sí sí.
You go drop us to bam like that. You know put Ayamika before yeah. Ayamika, ah, you must put her. Ah, obìnrin bí ọkùnrin.
And look at it, Perkins is not making no money. I have said it here this morning or yesterday. I remember when he first stated he wanted to do this Ikorodu stuff. I was on his platform that day.
The music, Binti as well. Sorry, sorry.
I was on his platform that day and I was like, okay, I will help. Due to other things that we were doing, I forgot about it. Then I just remembered. Then I DM him. I said, ah, I'm so sorry. I did not do this. He said something that really touched my heart. He said, Mommy,
Ayati ni ẹsẹ̀ nine.
The music.
Sorry, ma.
he said, Mommy, they have done it.
Kí ni kàwọ́ngò ṣe lórí?
Hey, John, now.
Wọ́n ẹ̀ má bínú.
Please don't abuse Ayati now. Uh-uh.
He said, they have done it. But if you still want to be part of anything, I will, no problems. That is what they call integrity. And people are saying, he's using their money. He doesn't need your money, man. He needs money when he needs that money, and he will use it justifiably. Thank you, Joe.
Thank you very much, my mommy. God bless you. I really appreciate you. You will never lack. And I said it like before. The music, please, I want us to help my brother, Prime Boy, to get to Brekete. And they have started the contribution on Brother Lati's platform. Please, I don't mind if you can do the same as well. Okay, my brother.
Oh, yeah. Ekins,
One.
If Prime Boy is ready to go to Brekete, we are going to assist you. Even me, I'm
No, don't discuss about Brekete, Prime Boy here. He doesn't want to.
Not now.
He want to, please don't say anything about Prime Boy connecting Brekete, please.
Perkins, Perkins, I will inbox, I will DM you concerning that, okay? I will tell you some stuff. Okay?
Okay, thank you very much.
Yes, darling.
That's supposed to be under G.
Ah, sister me, I love you.
Underji, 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 tẹ fi mú Jésù náà nìyẹn. Underji, wọ́n mú Jésù.
Wálé under G yẹn náà ní táwa lò ní
Underji.
Ọmọ aṣọ́rẹ́ a máa fi mú wọn náà winners, a máa mú wọn náà balẹ̀ báyìí.
Peter ló wọ́n Àwọn ọ̀tá.
Àwọn
Jésù tó lè tí ẹ̀ máa tún underji, underji.
Àwọn gbẹ́bọ̀rù tí wọ́n torí Perkins ni a fi lọ sókè yìí.
Àfi tẹ padà
Aláti ṣọ́ra.
Okay.
Ẹgbẹ́rẹ́wà ọmọọba mi bá wà bá wà.
Westo
Westo ó tún fún wa ní aṣọ bọ́sọjọ́.
Adékúnlé one.
Ọmọọba mi bẹ́ẹ̀ ni o, afẹ́fẹ́ lọmọ, afẹ́fẹ́ lọmọ.
Ìjayà. Afẹ́fẹ́ ni o, afẹ́ rí.
Oríyọmí, Oríyọmí.
Lọ́rí sókè ló gbà jáde. Èmi náà fi ń gbé àjẹ páàsì.
Westo tí ó sì ń wo mic ẹ̀, ó sì mic yẹn ò ti ṣiṣẹ́ máa.
Mama.
Yeah, I understand, ma. I understand, ma.
They're all setting that boy up for a fall. And he's going to fall hard. And then he's going to drag them after. That's how it happens. Perkins was one of my best friends or my sons way back in the beginning of this case. And now that I stopped helping but financially, now I'm not his mummy no more. He regrets having me as his mummy. So he's moving on to the next mummy until they stop sending it to him. That's just how it goes. Watch and see. Come back when it actually happens and say, Thunderfire, you were right. Because it's been going on this whole time. It's been happening this whole time. And then when you stop helping, you're no good to them anymore. But such is life. But what they're doing right now is they're setting him up for a fall. And he's not very stable. I don't know if he'll be able to handle that pressure. Thanks for playing that, J. Mole. Did they finally leave? You're in the comment section? Is the recording all done? Okay. What happened? You're on the platform not speaking, but you're in the comment section speaking.
Akpapa, where is this? Where is this? When you record this one today? Sorry, Thunderfire. Good evening. Good evening. Sorry.
Good evening. How are you?
I just entered. I was listening to what Akpapa was playing. When he record this one today?
Just now?
Because before I was sleeping, before I sleep 2 hours ago. In Olori production also they donate money. I didn't understand for what they donate money again because they speak Yoruba all the time. But they donate money again. Which nonsense is this one? For what these people are keeping donating money every day?
Yeah, now.
Nítorí
They are see here, I don't know why.
No.
They are see here, my laptop just stop. I don't know. Let me continue playing it. They are see on life now.
Okay.
Drop for drop, drop for drop. Ẹnjìnà ṣe wà nílé.
Dr. Kemi, Yomi Fábíyì, ẹ máa gbé wọn bẹ̀. Àwọn fáìtà nìyẹn.
We are just encouraging them. But otherwise,
Ẹ má jáde prince lóhun àwọn pẹ̀lú brọ́dà wọn ẹnjìníà òde ògiri.
Àwọn
Lórí ilé mi support wọn ṣá.
The music bóyá ẹ play, ẹ play, ẹ play, ẹ play orin, ẹ play orin, ẹ play orin, ẹ kó lè bí ìdáhùn ẹjọ. Ẹ ṣe.
Ẹ̀mí nǹkan tó yẹ kẹ́ gbé síbẹ̀ ẹ̀ tí gbé síbẹ̀. Wọ́n ní kẹ́ gbé Supreme Lady sí, my lord may I?
Olórí ẹbí pátápátá máa ń gbà
Latisne, Latisne.
Ojú màmá lé ní. Láti ṣe. It's not easy to put the ring light on. Ah, iṣẹ́ ló ń ṣe náà.
Kí
Ìwọ sí ni ìyá gbọ́n pọ́n.
The prince ṣé orí
Ìgbà tó ní kó má celebrate èèyàn gidi, wọ́n lè ti bá wọn gbé sí.
Kí Asúnba lóde yẹ.
Ah, àwọn fáìtà ni àwọn ìyá
Látàyè Genesis.
Eléyìí kan ní euro, eléyìí kan ní euro.
Ó gba rẹ́kọ̀dì Metropolitan.
The prince,
Àṣẹ Perkins ṣe rẹ́kọ̀dì ni.
Yeah, yes.
Ó wà lórí, mo wà lórí kíní ẹ̀, wà lórí WhatsApp group ẹ̀. Ó máa ń post síbẹ̀.
Okay.
Ó yẹ play tí Perkins náà ká gbọ́ ẹ play.
Ah,
Ẹ kí the music, kí the music play. But one thing wey ká understand, ẹ̀yin èèyàn wa, ẹjọ́ tá bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká máa ẹjọ́ má sọ̀rọ̀ pé ẹjọ́ má bínú.
ẹ ti rápá náà lọ sórí WhatsApp ẹ̀ ni. Ah, ìgbà ó sígbà wo?
Ẹjọ́ má bínú. Ẹ bá ṣe nǹkan ẹjọ́
Ọ̀rìjà.
ẹni sùúrù, ẹjọ́ fẹ́ sọ̀rọ̀ kan. I want to say something here.
2K
Ó lè má dùn mọ́ yín nù o. Ó lè má dùn mọ́ yín nù o. But let me tell you something. There's a lot of things going on underground. And we have to relax. Ká mọ who is who in this just for Mohbad.
To celebrate, yeah.
Who to celebrate and who not to celebrate. Ẹ jẹ́ ká fẹjọ́ sí sọ̀rọ̀.
Yes. Also,
Ká fẹjọ́ sí sọ̀rọ̀ ẹ tó bá fẹ́ ra mọ́tò fún ẹ, ra mọ́tò fún. Ẹ tó bá fẹ́ kọ́lé fún ẹ, kọ́lé fún. Ẹ tó bá fún láyọ̀, ẹ fún láyọ̀.
Ẹ lè rálé fún mi gbà yẹn.
Ẹ jẹ́
Let me tell you something.
ẹni sùúrù, ẹni sùúrù, ya ẹ má búrẹ́kì mi máa fún wa sọ̀rọ̀.
No, no, no. Me block yín.
Jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀ yá.
Ẹ kó
Let me tell you something.
Ẹ jẹ́ kí
sọ̀rọ̀, ẹ jẹ́ kó
Ṣé gbọ́?
n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sẹ́ẹ̀.
Ẹ play orin tí Perkins
jẹ́ sọ̀rọ̀,
Kí ẹ jẹ́ kí n sọ fún yín, a lot of things are going on underground.
the music, play orin tí Perkins ká tiẹ̀ gbọ́.
ẹ jẹ́ kí the brain sọ̀rọ̀.
ẹ jẹ́ kí the prince sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. A lot of things are going on underground tí ò wá síta. Ẹ tí mo who is who in this just for Mohbad. Everybody kàn ṣe bala blue la ṣe ṣe. Afẹ́kẹ́ mi ti straight, tẹ̀sán tí lọ sí court. À ń gbé máa gbé kọ́ ṣe kan lọ́wọ́ lọ́wọ́ wa bí pé ṣé à ń gather enough evidence jọ tá a lè fi prosecute whoever tó bá sọ pé ó ṣiṣẹ́. Àwọn tí ṣe wá wà nìyẹn.
Yes, the prince, yes, they do.
Good, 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 good. Because you must prove beyond the reasonable doubt. Ọdún sọ pé ẹni báyìí ló ṣe kìíní.
The prince, you came in here, I'm going to interject you right now.
Àwọn
You came in here, you said they mentioned some people's name.
Ìwọ ló jáde, ìwọ ló padà wá bí wàá sọ, a ní kò sọ, ní ò sọ. So don't blame nobody. A kàn fẹ́ sọ iná ṣe yìí, I don't do it, but we just have to. Orí wa ti ń gbóná látà ìwọ ló sùn náà, lẹ́yìn wa ni ò sùn náà.
Lẹ́ni bá sùn ní jẹ́ mo ní kẹ́ bá sùn ní. Èmi kò
Ó rí bẹ́ẹ̀ yẹn.
The prince, okay, let me answer your question. The prince, let me answer your question.
Ẹ̀ka padà lẹ́yìn.
Ṣé ti rí ṣé èmi kọ́ ẹ jẹ́ kí n answer question yìí. Ṣé rí when they are celebrating some people, it's not until when we get justice. Some of them are the fighter for justice for Mohbad. We can even be celebrate them every week. Kò sí nǹkan tó bàjẹ́ náà ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I didn't say anything wrong about that. Ẹ ọ̀n bá jẹ́ pé ìkà ni wọ́n ní justice for Mohbad àbọ̀ ń ṣòótọ́. So far, they are always coming out as a host. We need to celebrate them. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èmi ò like that is my own opinion.
Mommy Yeti, I support you.
Èmi ò ní nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀.
Even Papalano, we need to celebrate him.
Mi ò ní nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀. Yeah, so yeah, we celebrate everybody.
Even Papalano,
Even they are doing evil, they are doing good. Celebrate them with their evil eyes.
all of them, they are fighter.
Orúkọ wọn jáde, orúkọ tó fún ẹgbẹ́ jáde, orúkọ tó gbọ́ gbé jáde, gbé jáde afẹ́ gbọ́.
Ṣé ẹ ti mọ tí lọ́sẹ̀ ní Mẹ́ta Yẹtì 70? Ṣé ẹ ti mọ
Èmi kan ti lọ sí
Mi mọ̀ sí.
The music nìyẹn. No, kí
The prince, I don't drink alcohol and I don't smoke, but I enjoy life.
Some of them are agitating that people supporting the cause for mobile justice should be celebrated.
I love
And if they have any product, such product should be promoted.
The
Bọ̀dá máa ń lá pé dáadáa.
Èmi máa push ẹ, the prince.
Why not? It's part of therapy now.
Some of them suggesting that Perkins' song should be played and it should be supported one way or the other.
The prince. Ó máa já ẹbọn sí, ó máa já ẹbọn.
Drop for drop, ni o, drop for drop, drop for drop.
The prince, you know what? If you don't have sex, sex is the part of the therapy that make the stress out of your body. Okay? You need
You see, this kind of woman are spoiling our justice. This kind of woman, you support evil. That is what you are supporting.
After you come back, you're going to have a good sleep.
You are right.
Okay? Uh-huh. Ẹ ti gbọ́, ńlá píopío.
Give them money every day, donate money every day. Come out and tell you lies every day, and you support it. What are you supporting for?
Even if you want to, well, that is the person's opinion. That's the person's views. But to my own perspectives, well, whoever deemed it right to support someone, he or she could do it, but the focus should not be deviated. The vision, the struggles, the fight for justice should not in any way be undermined for any promotion or any donation. So I think if we are to support people, if we are to promote people, actually we can partially do that, partially, which won't be the center focus. But I think fully, it should be fully put in place by the time justice have been served. So going about that now might be something that will be derailing our energy, that will be reducing the pace of the struggles for justice, for Mohbad's justice. So it's their view. It's what they think to be right. And actually, I don't see anything bad in it, but it shouldn't be the center focus. Shouldn't be what we will now all choose as our major that will be tabled. No, but it can be done. For instance, now what they are doing here,
I don't see any problem.
I don't see any problem in anybody fighting for justice, but if you have to trash someone else's family to do it, then you shouldn't be doing it.
So that's another thing. And now we're talking of promoting people, supporting people. We don't know who is who yet. For now, we don't know who is who yet. This one comes with this information, that one comes with that information. At the end of the day, or at a certain point, you discover that the information he gave was just maybe to play a card, or the information he gave was to support someone and not the cause for justice. So I think by the time we have the hand, we get the goal. I think that goal will justify who is who. That goal being achieved will let us know who are the people that contributed towards the realization of this goal. But as of now, we are not clear enough who is an enemy and who is a friend. We are just taking to different advice, different comments, and different opinion. We can decide now who is giving us the right information because several things are playing out. Spending today giving us some narration, people saying he's the one saying the truth. And after a while, spending narrations seems like turning out to be something else. So it's not the best time to focus. We can partially assist, but to focus on someone that, oh, see, when they focus on spending, when he was in jail, and they focused on him that, yeah, he told us something right, he was the only person telling the truth, and everyone contributed towards his bill. And after the contribution, the thing came out to be like he playing on the public brain. You know, after he was being released, different things started playing out. He giving different narration, different stories, conflicting stories, even stories that are, if you put it under, if you scrutinize it, you will discover that there is more to the story he was given. So care should be taken. The public shouldn't just jump into celebrating or donating towards anyone now fully. But individually, it could be done. Individually, you deemed that this person has been working, day and night, has been doing so much towards this justice cause. Well, you can celebrate him or her. You can assist him. But to now say, let's get join out together and together and celebrate a certain person now is still too early because we are still in the night, in the middle of the night for justice cause. And by the time we realize the justice, it will be the dawn of the day when the face of the good ones and the bad one will be clearly seen, and no gimmicks or any tricks will be able to cajole anyone by then. So that's what I see to that.
That's a very good submission, and I agree to all of it, except if you have those who are searching for justice, who are doing everything they can to help with the justice, but at the same time, they're haters and they're putting violence on other people. It just doesn't work that way. If you're for justice, you're with it with your heart, not to go after other people. And what I just listened to is not justice to me because he was cursing African television's children and his family. What kind of justice is that? That's not good to me.
Actually, there is something I even don't like saying at all. Actually, some people buy to such ideas, some people take to it, but to me, he who says, let the law, go after. Whoever eats the fruit, let the tooth ache. I don't support anything pertaining to causing other people's children. Or for what? What is the role of those children in all what is happening here? Will such person be happy if his dad or mom or Whichever parent had been caused in some instance, and such now come out to be hunting the person. So, and I don't see anything good in cursing anyone. Cursing, cursing, for what reason? What will cursing gain for us in the cause for attaining justice? Cursing will get nowhere. What I just discovered is that people that are into cursing mostly, whenever someone doing evil or someone that is wrong, that know that he can't be justified on what he or she is doing, when it got to a point that the truth was about to be revealed, they turned it to noise. They turned it to something else so that you won't be able to bring out that point that could crucify them. So they will just scatter everything, start ranting because they don't want you. Another thing they do is they may be laughing at something that is not funny, that doesn't require laughter, and doing stuff of things. So cursing can never, you can never be decent, and you can never be, with dignity. You can never be a justice fighter and be reverting to cursing. When it gets to the level of cursing another person, such person, I don't see. Well, we have different ideology, different philosophy, but to my own way of thinking, I don't think cursing is part of what can take get us the desired justice. So I don't support that too in any way. The IT guy, you're welcome.
J for Mole. One minute. J for Mole, are you there? No. Okay, IT guy, welcome.
Good evening, good afternoon, good night. I love you all.
Good evening.
I love you all. It's been an incredible week. It's been an interesting last 72 hours across all platforms. I just came off the Music Pivots platform. Obviously,
Okay, you were there. That's what I was talking about.
I sat on the window, and Jeff Imole obviously was streaming what was going on. I don't know what they're celebrating today, but I hope that what they're celebrating works for them. I see they're celebrating Perkins. I engaged with Perkins at the very early hours of this morning on Love, is it Lovely, a lady, platform this morning, young lady. I engaged with him, obviously, when he was trying to castigate African television and all that kind of stuff. And I'm glad that I was able to enlighten him a little bit about things he probably doesn't know about African TV's flight.
Television.
So now, moving on very quickly, and I'll just let you guys carry on it now because I'm busy, I'm out and about. You can hear a bit of noise in the background at the moment. Bear with me, let me just, I'm trying to do something here. And then, yeah, so everybody is going on about, because some of the things Perkins came up with this morning is people attempting to monetize on this process at the same time as it seems to be against what African television is trying to do, for the forthcoming week and the rest of it. And the key point that I want to add right now is actually that as he is against the process of people making money out of this situation, well, that's his own point of view, which I welcome. They're now looking to support him as much as they can right now because he's released a track, music wise, and listening to it, yeah, it seems like something that can go viral if well promoted and all that kind of stuff. And they are behind him to support him to ensure that he makes money out of his efforts. But the question for me is he now not also making money or attempting to make money out of the process? See, so those are the kind of things that I look at, and I kind of wonder whether It is kind of useful for there not to be discrimination, as Mr.
Absolutely.
Aloba has put something out in Punch to say that this is not to be celebrated. They are celebrating already. They are looking to support him already. And are looking so to support him to make sure he makes money out of the process as well already. The thing is, the same man that we are engaged, trying to engage with, we're clamoring for kind of, how can I say, justice for his son. And the same people that are on his side are now fighting for justice for Mr. Aloba are also engineering a wagon to monetize of the same process. So that's all I've got to say for now. So you guys carry on. Thank you.
Thank you. And you have a safe day.
Actually, you can see. Personally, it's not that I'm against what they are doing per se, but another problem is if you put their art under, if you scrutinize their art and their body language, you will discover that there is a tone of sentiment there. Now they are clamoring that AFTV, intended to embark on the tribute because he wanted to be making money out of it. So I think, like the IT guy said, Baba to embarking on musical project, is the proceeds from the music meant to be donated to the orphanage or to the less privileges? I've never heard that. So he, one way or another, has been trying to benefit from the justice for Mohbad. If I believe one or two people must have been listening to me ever since. There are so many times that I defend Baba. If I see that what this person is saying is out of sentiment and it's not logical, I always pick up that no. If you are in his shoe, there is possibility, there is probability you go this way, this happened, that happened. That it shouldn't be castigated or it shouldn't be crucified for that purpose because we don't know. It might be the way he has been narrating it, and it might not be. But when it comes to some matters that are very clear, that don't even require explanation, I always go against anything negating. For instance, for him coming out to cause, for him coming out there to sing, it's good to sing, but this is not the best time. This is not the right time in accordance with what he has been preaching and the tone of his songs too. He said in his song that the child your child cannot give you joy. That is only Jesus that is the joy that can last long, that can last forever. So you have declared to us that you are done mourning, you've embraced Jesus' joy, and now it's time to dance, and you give the danceable songs. There is something that I believe. There is no way you can be mourning and at the same time you will be dancing. It's not possible. You can't dance with joy while mourning. It's either you mourn for a while, it's either you mourn for a while and you switch to a joyful mood and you start dancing. You dance off the morning. So he gave danceable songs. Had it been it was morning, you could have get some song. You could have composed some song that will be somehow emotional, somehow feet dragging, somehow that we bring it into brings ones into some silent, how can I put it, sober mood, sobriety. But this place we are having the talking drums, everything, every instrument, motivating and stimulating people into dances. So then, why telling others not to do the same? So apart from that, talking about Perkins, in fact, is getting it wrong by choosing to always stand by Baba at all cost, in all ramification, whether it was wrong or it was good, ready to defend him. No, I don't see a justifiable reason behind that. And now the Bible says, by their fruit ye shall know them. I'm not castigating him, I'm not crucifying him, but now we say Baba is releasing songs for some proceeds in the justice process. Now, he too is releasing songs. There is nothing bad in what they are doing, but for them to have kick against others in doing something that seems like they too wanted to cash in. I don't call it cash in per se, but to their own view, but they too are cashing in in a broad daylight. So I don't see any reason why they should be kicking others, why they are into something that is synonymous to what they've been castigating. And in the good sense of it, all these music thing is even speak more volume than someone that said he want to organize a tribute for Mohbad. It speak more volume negatively. So and the tributes, I can even say it's to some extent it's still acceptable because they are not going there. Maybe giving whoever want to come should pay a certain amount, or whoever want to come must donate towards a certain organization. That was never been mentioned. So for them now to be kicking against him and being in the same camp, supporting each other, not opening his mouth to say what is right and what is wrong, to have defended the truth, but defending Baba, no, I won't support that. So I will always call his page what it is. So I wish he is there for him to even hear what I'm saying. And I believe any day I have the opportunity of talking to him, he might block me as a result because I think we have each other in our inbox. I will do chat sometimes. So he might choose to block me. I will, like the IT guy said, I will enlighten him that he should choose his action, justify, and he should choose his action in a way that can be justifiable, in a way that will be equitable, in a way that will not seem lopsided, so as for him not to carve a negative image for himself in this cause for justice. So that's what I don't see concerning that.
The one difference I see in this too is with African television, with him doing a tribute, he's not turning it into a career. Baba Mohbad and Peckins both seem to be turning theirs into a career, a money making opportunity that's ongoing. African television is just a tribute, a temporary thing. It's not a career.
Yeah, you are right. And that is exactly what I said. That what African TV has been planning is not a profit oriented program. It's not with a profit motive. If there is any, even if there is any profit there, I don't even see because I believe you'll be coming down to Nigeria from the far, is it Belgium or whichever place or what is his country, is the country is residing is in, I think maybe Belgium to Nigeria.
Yes, yeah, he's back here.
Even he's spending,
He's back here now, and he came from Belgium.
yes, you see, even him spending on flights, this, that, and other things is going to, even the other cost is going to incur, shows that whichever money they are to, which money, because with every program that he has highlighted, I haven't seen any of it that could, you know, that could bring in or yield any proceeds for him. So if at all there is another motive behind it, well, to me, there is no clear indication that there is an ulterior or selfish motive behind what he is trying to do. If there is any
No, and he's not. He's not asking the public to pay for his traveling to come here and do this. But if you go to the other side, they have to gather money for someone just to go to Abuja.
from the public, that is what I'm saying. Not even Abuja. Now, when they are talking about Baba's album, they were inviting the public to stream Baba's song.
Whenever they are on lives, they play Baba songs. And my friend that is just launching an album or releasing some singles, I think they are inviting the public too. So I think it would have been better if they could shift all these jamborees to a time that it will be sensible enough and acceptable enough that will not seem like they want to upspring themselves or turn the cause for justice to a step as a stepping stone, as a springboard through which they can swing themselves into wealth or into self-actualization. So what I just believe is that whoever God don't promote, no matter the person promoting him or herself, no matter how high, no matter how you know how he or she try to get people to do one thing or another, the person might be going to nowhere. And whoever God promotes, even if people are demoting him or her, definitely he will be promoted. He will just find him or herself there. So I don't see if they believe that this is the best time. In fact, this is not the best and accurate time. So the best time is when the justice has been served, have been realized, and we know people that are contributed towards the achievement of the goal. Then the people that contributed, they won't even say anything before people start checking out on their products. They won't even solicit for help before people start helping them. So like this guy now, I think individually people can assist him, but to now be talking to the public that please do this, please do that, I think it's not the best time. It's not the right time to my own opinion and view.
Very good submission. And I agree with nearly everything that you said. Actions speak louder than words. I know a lot of people doing the talking, they're bashing everybody, but let them take some action. Do the action. That's what shows. I don't care if they're giving me a bad name or saying any negative things about me. I could care less. Just if you're gonna do something, do it. That's all I care about.
So
But I, yeah, go ahead.
So what I was trying to say again is I would have preferred if they channel all their energy, all their concentration, all their intelligence towards connecting the dots, towards researching and investigating the matter on ground. We haven't get anywhere. We haven't gotten to any point that worth celebrating. So now we're not yet where we want to be, and people are now bringing derailing and convincing and opinions that can derail us from forging ahead. I think to me, it's not good enough. It's not an idea that is expedient to the progress of fighting for justice for this our dear brother that passed on.
I hear you, and I like your words today. Everything that you said is like right on point. There's nothing to squabble about there.
No, you should have
Okay.
Let him go, Jare. Distraction lele now. We need to
No. Toyin, please don't do that. You don't take people down, please.
The way he started his statement, maybe I don't know, maybe he has something else in mind.
Imole, please can you stream your
God bless you, Yayo.
He started everyone is cashing out from
Can you stream your J for Imole?